Aláwọ̀ sún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
You are not serious. Yeah, mo ti sọ tẹ́lẹ̀ náà. Ẹ jẹ́ ká pàdé ní Firehorn Hotel. Ẹ jẹ́ á pàdé bẹ́ẹ̀ lálẹ́. Ah. Lọ síbo nìyẹn. O gbọ́ nǹkan tó sọ nìtàn ni. Alẹ́ òní ayàtọ̀ tí dájí òní ṣe é kó kájọ máa yàtà yàyò ó bà yóò yá égbè. Máa pè é létà jàre, máa pè é létà jàre. Ta ló wà ń bẹ̀ náà? Oh,
Good morning.
sorry jàre.
I'm done with the document.
You are done with the document. Isadi, Isade. Do you know you're beautiful?
Thank you, sir.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Isade, let me tell you something. I am the boss here. Ó mọ̀, tó bá mọ̀ ni, gbogbo nǹkan tí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, ò ní waste time lórí ẹ̀. Nítorí opportunity ńlá ló jẹ́ fún ẹ. Kò sí nǹkan tó fẹ́ ní complaint tọ́wọ́ ẹ̀ ò lè tó. Kò sí nǹkan tó fẹ́ ṣe tó ò ní ṣe. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún ẹ. So why tó ṣẹ̀ṣẹ̀ fi wá ń retí kí n ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ pé èmi gangan lọ̀gá tó lè ṣe púpọ̀ nǹkan tó fẹ́ fún ẹ? Kò sí nǹkan méjì tí mo fi ń ṣe gbogbo ilé ìjọ pé mo nífẹ̀ẹ́ lọ. Mo mọ̀ wọ́n ti má rí wọ́n táyé ṣe irú ẹ̀ ṣó ti yẹ gbà ẹ̀ẹ̀kan péré náà ni. Sọ́ọ̀rì pé mo sọ bẹ́ẹ̀, mo kàn ń fẹ́ tà láti aṣọ ẹ̀ pé kì í ṣe pé mo fẹ́ tẹ̀ bá síbẹ̀ àbí pé bí a máa dẹ́ láàmú after tá a ti ṣe yẹn tán. Kò sí nǹkan kan méjì bẹ́ẹ̀. Kò yẹ ń sìn ẹ̀ẹ̀kan ní 3 point ní wíìnì náà ni. Kò yẹ ìwọ ní 3, èmi ní 3, àjọ ń fa 3 mọ́ra wa lọ́wọ́. Kò dẹ̀ sí nǹkan kan tó máa béèrè lọ́wọ́ mi láti gbà yẹn lọ, kàn máa control life mi lọ bó bá ṣe wọ́n ẹni. That is it.
But ẹ má bínú o, mo ti sọ fún yín several times pé mo ò lè ṣe, kò lè work. Àkáǹtì wo ni mo fẹ́ kàn yẹn sí? Mo dẹ̀ fẹ́ kẹ́ rí mi gẹ́gẹ́ bí àbúrò yín. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ náà. Treat me like your sister, please. Mi ò fẹ́ kí gbogbo èrò burúkú yẹn kó máa wá sí yín lọ́kàn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Next month on fún mi marriage máa pé 9 years. And látìgbà tí mo ti marry, ọkùnrin kankan báyìí kò fi àyà gun àyà mi látìgbà tí mo ti marry lẹ́yìn ọkọ mi nìkan ṣoṣo. Mo dẹ̀ ti bá Ọlọ́run mi dá májẹ̀mú pé kò sí anybody tó máa gorí mi àfọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I'm sorry. I'm married, please.
Ó ṣẹ̀mí bọ̀bọ̀ ò ní bínú torí ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí kò bàjá. Olọ́gẹ̀ ń rèrò kèrò. Tí n bá rèrò kèrò, company yóò ní dúró. Èrò dáadáa lọ̀gá èèyàn máa ń royà sọ pé èrò dáadáa.
Yes, sir.
Sọ pé èrò dáadáa.
Okay, èrò dáadáa.
Sórí pé wọ́n ló sọ pé èrò dáadáa ń sìn tó ló mọ̀ pé nǹkan dáadáa ni. Bọ̀ kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ díẹ̀ tó kù lọ fún ẹ. Congratulations. Happy wedding anniversary.
Thank you, sir.
Bó jẹ́ kí n sọ kíní kan fún ẹ, ayé ìṣerú ẹ. Ọkọ ẹ ò sí bí.
Ọkọ mi kì í ṣe ìrọ̀rùn sí.
Àárín èmi àti ẹ ló wà. Ó mọ nǹkan tọkọ ń ṣe níbi tó wà. Gbọ́n nǹkan tí mo sọ, ẹ̀ẹ̀kan ṣo ni mo pè o. Kódà tó bá jẹ́ bí ìlú fẹ́, dọ́gì ni wàá kàn di bínú náà ni. Kò yẹ ibi tó bá ti fẹ́ sí láti máa ṣe anywhere tó bá ti wọ̀n ẹ̀ẹ̀kan náà ni kò dẹ̀ control life mi. Ṣó ti yẹ ń sìn? Ìsà ìsà dè.
Yes, sir, mi ò like ẹ, mo ò like ẹ, mo fẹ́ rí yín fín. I don't like it. Ah.
Fakafiki, fakafiki. Mo lè gòkè, mo lè sọ.
O sì máa rí mi bí
Mọ̀wọ́ ẹ̀wà kájọ ọ̀gẹ́.
èmi tó yìí máa ní mo bàjẹ́, ó tiẹ̀ ní wo èjì mi wá kàn ní ó bàjẹ́ nígbà tí kinní bá wọ ẹ lára tán.
Ẹ̀yìn ara rẹ̀ ni yóò fi lànà dandan ni. Kí ló ń jóni lọ́wọ́ tá ò lè fi jólẹ̀?
Ṣayọ̀, kò rí lady tó ṣẹ̀bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wa.
Ayọ̀ àdùnjú.
Mo rí tó ń jáde ní ọ́fíìsì ọ̀gá sí i.
Làkèrè fi iṣẹ́ nìtàn. A kì í pe ní lákọ ẹran káṣorí bòbò. À ń sunkún àwìgbò.
Kí ló máa ṣe lédè náà? Ó bó ṣe múra. O ò notice ẹ̀. Ẹni tó ń bọ̀ wá sọ́fíìsì, á wá múra bí pé ilé aṣẹ́wó lòun lọ. Ṣé wò ó take note ni?
Láòyì, kí ló ṣẹlẹ̀?
Eh?
Kí ló ṣe nǹkan tí lady yẹn wọ̀n sàn? Anytime tó bá ti rí lady, ara máa máa kún, ara ẹ̀ máa máa gbóná. Kí ló ṣẹlẹ̀? Ah ah, ó jẹ́ jẹ́wọ́ nǹkan tó ń ṣe ẹ́ ká lè mọ̀ bí ìwọ náà ní interest ni o.
Èmi. Ah, definitely ó wà okay. Ah, ó wà obvious now. Ó wà alright now. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ̀ ṣe bí mi mọ̀ ń fọ̀rọ̀ lọ ẹ̀. Wo wo bí wo bí wo bí. Má bá èmi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Èmi ò sí lára yín o. Count me out. Mi ò sí lára yín rárá ní ọ́fíìsì yìí. Ṣé wà okay ṣá?
Èmi ò mọ̀ o, ṣùgbọ́n mo ṣàmọ̀ ẹ́ pé gbogbo wa lọ̀gá ń fọ́ lẹ́nu. Èmi ò mọ̀.
Whatever.
Ó máa tó fún gbogbo yín tí mọ̀ nǹkan. A ṣe bẹ̀rẹ̀ lọ́fíìsì.
Rọra jẹ́jẹ́. Ayé gba jẹ́jẹ́ o. Ah, eh, eh, eh.
Ọ̀rẹ́ mi,
Yeah.
nǹkan kan mà ní mò ń rò bí a ṣe jókòó tí mo wò lọ sàá tó ń wò mí.
Ah, kí ni ẹ?
Mò ń ronú investment kan ni tó dẹ̀ máa mú profit gidi wá. Ó dẹ̀ tún máa dín unemployment kù ní society wa. Ìyẹn ni mo ṣáà ń ronú ẹ̀ pé kí ni mo lè ṣe àti bí pé báwo la ṣe lè ṣe.
Ṣé o mọ̀ pé ìwọ lọ́nà fi rán ìwọ náà ló máa ń gbé ọpọlọ sílẹ̀ tá a fi máa ń tákù àwọn businesses tá a lè. Let me hear it.
Ọ̀kan lára àwọn Nollywood actors yìí ni mo pàdé somewhere.
Ah.
Èmi àti ẹ̀ wá sọ̀rọ̀ at length, a sọ̀rọ̀ nípa báwo náà ṣe máa ń produce àwọn movies wọn, then èyí tó bá dá ń bẹ̀, èyí tó lè wọ international market.
Yeah. Mm-hmm.
A ṣáà sọ̀rọ̀ at length gan. Mo wá rí i pé good business ni business wọn yẹn, but wọ́n wà very unfortunate wípé government ò assist wọn.
Hey.
Government ò tí ì mọ̀ wípé ó yẹ kí wọ́n ràn wọ́n lọ́wọ́ níbẹ̀ yẹn.
Wọ́n mọ̀ kó wà profitable.
Wọ́n mọ̀, wọ́n ò dẹ̀ tí rẹ̀ ní sọ.
Ah.
Lèmi ṣe wá ń ronú báwo ni mo ṣe lè invest sí orí ẹ̀.
Well, that's a very good one. But ọ̀rẹ́, bí èló là ń sọ̀rọ̀ ẹ̀?
Nígbà tí èmi àti actor yẹn ń sọ̀rọ̀, mo ṣáà rí pé à ń sọ̀rọ̀ like bí 100 to 150 million ó máa produce good movies.
Yeah. Mm.
Mo tẹ̀ wá rí pé tí wọ́n bá produce ẹ̀ tán, so wọ́n lè rí more than 500. Ah, ibẹ̀ lèmi náà, ìwọ náà rí bẹ́ẹ̀, ibẹ̀ lèmi náà ti wá rí pé ah, business gidi leléyìí o.
Triple nìyẹn.
Náà pé bí tí a bá dẹ̀ kó bí 150 million wọ̀, ah, èrò world máa gbọ́, wọ́n máa gbọ́.
Ah.
Ìyẹn ni mo ló ṣà ń dà mí lórí wípé kí náà lè ṣe.
Ẹ kò dẹ̀ lórí ro. It's a very good one. Nǹkan tó máa ṣẹlẹ̀ lè tọ́mọ mi bá dé, màá ní kó kọ proposal lórí ẹ̀. Kó jẹ́ kí n mọ outcome then I.
Kò tí ì débẹ̀ yẹn. Ẹ gbogbo ohun tí mò ń sọ fún yín, mò ń try láti jẹ́ kó mọ̀ pé èmi ti fẹ́ invest lórí already.
Oh, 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 oh,
So kì í ṣe pé mo pè é sí, mo kàn fẹ́ kó gbọ́. Already ọmọ mi náà ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ó ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
okay, ah. Èmi ò mọ̀, mo rò pé òun sọ pé bóyá ká àjọ.
No, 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 no. Mo kàn fẹ́ kó gbọ́ ni.
Ẹ no, no problems. Ó mọ ohun tó ṣẹlẹ̀, ìwọ ṣe. Tí profit bá ti wà mẹ́ tí mo rí pé o ṣe dáadáa ń bẹ owó wọlé, èmi náà dẹ̀ invest. Àbí ìyẹn kọ́?
Ohun tí mo ṣe sọ fún ẹ nìyẹn.
Very good.
Ohun tí mo ṣe sọ fún ẹ nìyẹn.
Kò sí wo, kò sí problem.
And that is that. Mo fẹ́ rán ẹ létí nǹkan kan
Yeah.
lórí Prince ọmọ yìí. Èmi ò mọ tó ń ṣe lórí ọ̀rọ̀ ìgbéyàwó àbí kò fẹ́ yàwó mọ́ ni.
Ó gbogbo fẹ́ fẹ́ yà ó. In fact, the last time tí mo bá sọ ṣe ló ní kí n jọ kí n fóun ní time. Fún ẹni time fún kí ni? Ó ní ẹ kì í jẹ́ kó ń parí àwọn courses tó ń ṣe yẹn lọ́wọ́. Tó bá ti parí ẹ̀, òun àti ìyàwó òun. Àwọn ọmọ báwọn ṣe máa plan fún marriage and all the rest of them. Nǹkan wọ́n báyìí pé well, okay. Because ó mọ ọmọ ẹ̀ alágídí ni. Tá a bá fi sílẹ̀ kó ṣe èyí tó wà lọ́kàn ẹ̀ yẹn, èèyàn kàn máa máa dààmú ara ẹ̀ ni.
Èmi dẹ̀ zero mind mi pé ok, má fi ẹ́ lẹ̀. Mo ṣáà mọ̀ pé tó bá yá, ẹ̀ fúnra yín lóyún. Ẹ jọ̀ọ́, lẹ́yìn tó bá dẹ̀ ti lóyún tán, kí ló tún kù?
Ká ṣègbéyàwó fún wọn lókun.
Ní kíákíá.
Ó dà pé orí yẹn sọ.
Yes.
Kan ṣáà tètè kára mú kan ṣe ń tọ́ máa ṣe ká ṣègbéyàwó.
Yeah, exactly.
Because ohun tá a bá fi sílẹ̀ lewúrẹ́ gbé.
Bẹ́ẹ̀ni.
Mo sọ àwọn ọkùnrin wọ́n ti ń dààmú ọmọ mi jù, wọ́n pọ̀.
Yeah.
Ṣe mọ̀ pé tó bá dẹ̀ ti hóòkù síbì kan, wọn ò ní lè yọ lẹ́nu mọ́.
Bẹ́ẹ̀ni. Òun náà ṣàrọ̀ ọmọ ẹ bó ṣe ó nà dáadáa, ó fine. Àwọn obìnrin wọn ò ní jẹ́ ó gbádùn. Bẹ̀tẹ̀ òun náà bá ti wọ́n bá ti pé ó ti níyàwó, wọ́n á dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Àwọn obìnrin ò gbé gbádùn.
No, ah, ó mọ̀ kó fine.
Ìwọ náà ló fi jọ.
Ìwọ Ọlọ́run, irú kí wá ni mo gbà lọ́wọ́ ọ̀gá mi níbi iṣẹ́ báyìí nítorí Ọlọ́run? Ah ah. Ó ṣáà ń wá gbogbo ọ̀nà láti fi bá mi lò pọ̀. Ṣé mo fi obìnrin ṣe máa yìí ni? Níbi iṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ò tí pé oṣù 6. Tí ò bá jẹ́ ìpọ̀sí mi tí mo gbà débi iṣẹ́ tí mo ti jù. Mo mọ nǹkan tí mo lè ṣe o. Ah ah. Ṣé màá yìí fẹ́ lé mi nílé ọkọ ni? Ọlọ́run ṣàánú mi. Èé. Mo dẹ̀ gbọ́ ròyìn pé obìnrin tí ò bá gbà fún níbi iṣẹ́ yẹn, ó máa ń sá wọn ni. Kí ni mo lè ṣe o? Ẹlẹ́dàá mi kọ́ mi mọ̀ ọ́n ṣe o.
Kí ló kù náà?
Ó jàre.
Fún yín lóyún lọ bí mo ṣe ń bọ̀ ọ̀sẹ̀ tí kò tí.
Ah, ó ṣe my dear. Báwo ló ń jẹ tó ń sè?
Ó máa tó ready in few minutes ma.
Fast fast.
You will be fast about that too, please. Daddy is hungry.
Hello. Oh, ó parí. Tó cut. Ẹ ó ti cut.
Hey, how are you?
Ẹ kúlẹ̀.
That's my prince. Báwo ni iṣẹ́?
Yeah. Oh, thank God. Mommy, how far? Mommy, kí ló ṣẹlẹ̀ náà? Mo ń kí yín ẹ̀dá mi lóhùn sí i, ẹ̀dẹ̀ tó ń fún mi lójú bákan bákan. Kí ló dé?
Mo ń bínú sí ẹ nì.
Ọ̀, ìyá ò mà gbọ́dọ̀ bínú sọ́mọ, kí ló ṣẹlẹ̀?
Huh? I don't know. She has to explain herself. I don't know. She didn't tell me anything about it. So,
Ọ̀rọ̀ tí tẹ bá sọ yẹn ń ṣọ̀rọ̀ ta gbangba. Ọ̀rọ̀ àárín èmi àti ẹni. Torí ọ̀rọ̀ tó bá yẹ ká sọ níyẹ̀wò, èèyàn ò ní sọ ní gbangba. A máa wá sọ létà. Ìwọ ṣáà lọ bọṣọ kí Díọlá fún ẹ lóúnjẹ.
wọn gbọ́dọ̀ gbọ́n pa ẹ̀.
Ẹ̀rẹ̀ ṣọ́ àbí?
A máa sọ létà.
Ìyá ọba.
A máa lọ sọ. Díọlá, kí Díọlá ṣe oúnjẹ fún ẹ.
I have good news for you.
Okay, I'll come and hear it. Mo ṣe wọ́n pé ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ló máa parí ẹ̀. Èmi náà lè máa ìkó wá bá.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn oṣù ọ̀rọ̀ tí bàbá máa parí. Ẹ ṣáà fẹ́ mọ̀dí abájọ ni.
Sweetheart, ẹ jẹ́ sọ fún mi kí báyìí dá sí i.
Nítorí ń sọ̀rọ̀ yín, ẹ má wulẹ̀ dá sí.
Ká fọ̀rọ̀ ká fọgbọ́n àgbà gbé.
Ẹ fi ọgbọ́n àgbà sílẹ̀, ẹ jẹ́ káwa fọgbọ́n ọmọdé ká fi tò.
Ok, mo bá yín dé mọ́.
Ẹ ṣáà fẹ́.
Àwa tọ́lọ́run fi rán àwa tá a dúró.
Àyà tó yọ níjọ́ kan ṣoṣo ó ní kọ́kọ́ òun lẹ́yìn ọ̀kánkán. Ṣìgìdì alámọ̀ ọmọ ara rẹ̀ ó ní kán gbé òun jù sínú òjò. Pápá tí ń ya nítàn ń ya kìdìrì ló.
Bí ló wà láì dá sí mi. Mo bẹ̀ sọ̀rọ̀ nínú ilé ńsìn, ó dá mi lóhùn. Ẹ́ ó dẹ̀ tún wá sí ìbàyọ̀ dẹ̀ fi mí lẹ̀ nínú ilé, ṣó dà bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé mo sọ fún ẹ pé nǹkan kan ń ṣe mí ni? Àbí mo sọ fún ẹ pé nǹkan ń dà mí láàmú?
For the past 10 years ni mo ti kàwé tán tí mo dẹ̀ serve, mi ò ríṣẹ́ fi ṣe. Mo tún ka masters mi, mo ní masters mi lọ́wọ́, mi ò ríṣẹ́ fi ṣe. I lived all my life on begging àtàwọn tí mo jù lọ náà Máa tọrọ nǹkan lọ́wọ́ ká lè rówó jẹun àti wọn náà. Tí ìbá ṣe ọlá Ọlọ́run àtọ́lá ẹ̀, ilé ìbá má sí, ṣé àtàrà síbẹ̀ ìbá má sí. How long will I be living on people and you? Ó ti sú mi.
And have I ever complained to you? Kò tí ẹ ro inú ọjọ́ kan tí mo ever fi sìnrìngún fún ẹ rí. Why are you like this? Èmi ò fẹ́ torí kò lè máa fún mi lówó. No! Mi ò dẹ̀ fẹ́ torí material things. Mo fẹ́ ẹ nítorí pé mo nífẹ̀ẹ́ and I love you just the way you are. So kí ló ń bọ́dà rẹ̀ fún náà? Tell me. Ẹ wọ́n ọmọkùnrin yìí, ó jẹ́ fọkàn ara ẹ̀ balẹ̀. Fọkàn ara ẹ̀ balẹ̀. O ò rí wàhálà o, má fọ ara ẹ̀ máa fa wàhálà. Tó bá bẹ̀rẹ̀ sí ronú sí, tó di nǹkan mìíràn lọ sí ẹ lára ńkọ́.
I'm sorry, darling. Ara nǹkan tí mò ń rò, owó ilé ìsìn ó tún ti expire, landlord máa bẹ̀rẹ̀.
Agbára Ọlọ́run ká. Ṣùgbọ́n wọn tọ́nà sọ. Olúwa ní èmi yóò ṣe àánú fún àwọn tí mo máa ṣàánú fún. A ó wà lára àwọn tọ́nà máa ṣàánú fún. Ìwọ pàápàá Ọlọ́run máa ṣàánú fún ẹ láìpẹ́ láì jìnnà.
Àmì àmì ṣe gan.
Ẹ́ jọkọ mi.
Thanks for the encouragement. Ẹ ṣé ò lóbi tó lóòrùn lọ?
Tí màá lọ sẹ́ni ìwẹ̀ pẹ̀lú mood tó wà yìí.
Tètè ló wá sọ́wọ́ lé lọ. Àbí àmàbí.
No, I'll just relax.
Pẹ̀lẹ́.
I'll go tomorrow.
She's got there.
Stop thinking.
Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kí dádì ẹ̀ jáde kó tó di pé mo fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí. Prince, ò ń ṣẹ̀ mí o, ò ń ṣẹ̀ mí gan. Tí n bá dẹ̀ bínú sí ẹ, ara ẹ̀ á kọ̀ ọ́.
Kí ló ń yẹ tó yẹn? Kí ló ṣẹlẹ̀ báyìí sí?
Kí ni ò ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀? Kí ló dé ìwọ nìkan ni? Ṣé ò lè mára dúró ni? Tó bá rí wípé o nídìí obìnrin, ṣé bó oníyàwó àfẹ́sọ́nà? Àbí o pé kò dé lóhùn ni?
Mọ́mí, mi ò understand èyí torí mo ti promise yín pé mi ò ní ṣe gbogbo rádaràda yẹn mọ́. So mi wàá mọ bí tí kí lẹ tún rí báyìí sí.
Kí ni mi ò rí? Bísádé tó wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, mo mọ̀ pé tú mi ló ṣe gbàdọ́dọ̀ ẹ̀. Kí ló dé tó ń tẹ́tì láì fọmọ lọ́mọ? Ó dẹ̀ fọmọ lọ́mọ lẹ̀. Ó dẹ̀ jáwọ́ kò nú àpò tí ó yọ kó dá mi lákaná. Bísádé yìí ọmọ tí mo mọ̀ dáadáa ni. Ìyàwó ilé ni. Mo mọ̀ yẹ́, mo mọ̀ bàbá ẹ̀, kódà mo mọ̀ ọkọ ẹ̀ tó gbé sílé gan pàápàá. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni wàhálà ẹ̀?
Mọ́mí, ẹ̀yin náà ti ṣẹ̀ mí o.
Kí ni mo ṣe fún ẹ?
Tèmi náà bá dẹ̀ bínú, kò sí nǹkan kan tí máa ṣe. Kò yé yín.
Ohun tí bá ṣe ni kò sọ.
Ohun tẹ́ ṣe fún mi ni pé ò trust me. Though mo ti sọ̀rọ̀ mi fún yín náà, mo ti sọ fún yín, ẹ wò ẹ ò dẹ̀ gbà mí gbọ́ nìyẹn. Kí ló fà á? Kí ló fẹ́ fọmọ yẹn ṣe? Bísádé àbí kí náà porúkọ ẹ̀, irú ọmọ yẹn. Mò ń dánwò ní nàá. Ṣebí mò ń test ẹ̀ wò ni. Mo fi lọ́wọ́ kẹ́ lè mọ irú ọmọ tó jẹ́ ni pé bo ni mọ́mì. Mo kú ti ń bí yín léèrè náà pé bo lẹ ti rí ọmọ yìí. Ṣáà má wọ́rì, ọmọ èèyàn mi ni, ọmọ èèyàn mi ni. Mo fẹ́ test ẹ̀ wò gangan pé ọmọ irú ọmọ wo ló jẹ́. Mo dẹ̀ gbé yẹ̀ wò. Ó dẹ̀ pass ìdánwò mi. Mo dẹ̀ fún ní result ẹ̀. Ó ti tán. Ibo lẹ ti wá rí? Ṣé nítorí ẹ̀ lẹ ṣe wá ń put up gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí sìn?
Jọ, nígbà tó ṣe exam fún tó dánwò nísìn, jọ ọkọ mi, tóun náà bá gbára lẹ̀ tó gbà fún ẹ, kí ló máa ṣe?
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ ríbi.
Kò sí tó máa ṣẹlẹ̀.
Gbára lẹ̀ fún tani ẹ̀yin ríbi tí olùkọ́ tó ti ń bá akẹ́kọ̀ọ́ lájọṣepọ̀. Ọ̀gá mà ní mí. Ọ̀gá mà ní mí níbi iṣẹ́. Màá wá mú ọmọọṣẹ́ mi, màá máa kì í má bẹ̀. Ọlọ́run má jẹ́ kí èmi ríbi. Èmi dánwò lásán ni o. Ó dẹ̀ ní kí ni ẹ̀ o?
Prince, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa, ṣé bẹ́ẹ̀ mi mo bí ẹ, mo mọ ohun tó lè ṣe yàtọ̀ sí tí ò lè ṣe. Ìwọ ṣáàjọ nítorí Ọlọ́run, má dojú tì mí. Ṣé mo pọ́rọ̀ tá à ń sọ yìí, bàbá ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́, kò gbọ́dọ̀ gbọ́ o, má dojú tì mí.
Ṣó ti tán?
Ṣó ti gbọ́? Ó ti tán.
So gbogbo drama tẹ́ ń ṣe ń sìn torí Bísádé lẹ ṣe ń ṣe.
Ṣé kò tó torí?
Ọkàn tí wàá mọ́ o, àwọn òṣìṣẹ́ kú ṣe o, àkàndọ́mọ wo ni adẹ̀ ti gbé jùlẹ̀. Ìkọ̀kan náà àti èmi náà fẹ́ bá yín sọ.
Mo ń gbọ́.
Ìjọ lè máa ṣe bẹ̀bẹ̀ yín, ìbúlẹ̀ lẹ ti fẹ́ ṣe.
Tí wọn bá ní sí ọgbọ́ ọ̀rọ̀ tó bá wà yí, ọ̀rọ̀ tó mọ̀ lágbára ni. Oògùn owó ló fẹ́ náà pè báwọn tó ti bọ́ dáadáa kó tó wá sọ́dọ̀ mi.
Bàbá, mo fẹ́ ṣe oògùn owó, mo ti rẹ́dì.
Ẹ sọ oògùn owó, ọmọ gbọ́dọ̀ tẹsẹ̀ kan bodò tán kó tó sọ pọ́ ní ìfà kẹ́mi, ọmọ gbọ́dọ̀ mú ọ lẹ́sẹ̀ bọ́ bá tẹsẹ̀ bomi.
Ọmọdé yìí rò dáadáa o. Oníjọ́ tọmọdé ọba múlẹ̀ níjọ́ náà ní mọ́, níjọ́ tí ọba dalẹ̀ kò ní rántí. Èmi tó sì ń wò yìí, igbó ọ̀dájú ni wọ́n ti lọ fi mí sáwó, inú àjàlẹ̀ ni wọ́n ti bá mi ṣètùtù rẹ̀. Àbá ọ̀gbọ́n, dákun, ò gbọ́dọ̀ tẹsẹ̀ kan bodò tán kó o tún ní kànú mú o.
Bàbá, ṣé bẹ́ẹ̀ náà lè sọ pé ibi tó bá le báyìí náà máa ń bá ọmọkùnrin? Ah, bàbá, mo fẹ́ ṣe oògùn owó yìí torí wípé mo ti jẹ ìyà, ìyà jẹ mí. Ẹ bá wo bí mo ṣe rí yìí o, pípa ń lé wa, èmi ẹ wo gbogbo wọn máa ń tóbi báyìí, èmi ni mi sì tóbi torí pé mi lówó. Ẹlẹ́ǹkejì bàbá, mo kàwé débi tó láàmìlàaka, mi ò ríṣẹ́ fi ṣe. Mo wá sọ pé mo fẹ́ ṣògùn owó sìn ẹ̀ ń gbé ẹ jẹ́ n bí ní ìbéèrè kan. Mo ní kí n ṣe tèmi kó dáa ni, mi ò kọ̀ kí n ṣògùn owó ìláàárọ̀ kí n kú lálẹ́. Ẹ dúró, ṣé yẹ ò pè ju kí n kàn wá lọ hàn ara mi pé kí ni mo para mi lọ.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ibi tó wà yìí àṣẹ ń bẹ́ àyín o, ọ̀dọ̀ àwọn ìyá mi àjẹ́. Àwọn ajímọ̀jẹ̀ nǹkan tó léegun ẹyẹ sápò Yorùbá àròdìmọ̀gàlè sápò yòògùn. Àfijọ́ ẹyẹ ni wọ́n tí wọ́n jẹ́ ní gbangba kó àwọn ògbólógbò ẹ̀yà jẹ fún ọmọ ènìyàn mọ́ bíi. Ẹ má jẹ́ ti fún tẹ̀dọ́ tèmi, ẹ dákun ẹ sì má jẹ́ tiẹ̀ náà. Olófẹ́ sógun owó.
Bàbá,
Ọmọ ẹ̀tọ́ wa bá ní. Èsè mọ̀lẹ́mi tí wọ́n gbọ́dọ̀ bá wọn jẹran ẹtù, bẹ́ẹ̀ sì lòkò ní mi wọ́n gbọ́dọ̀ jẹran mọ́dọ̀. Òkò gbẹ́mí lẹ̀ wọn ọ̀bá tẹni wá, ohun tí mo bá wá bí ju torí ẹni lọ. Tọ́ba wá jẹ́ bẹ́ẹ̀. Lónìí ògúndógúndó mo ti bá wọn jẹ ní àrò ló ṣe bẹ́ẹ̀ tiẹ̀ tí mo bá wọn bù jẹ níbẹ̀. Ìgbà adá ni wọ́n fi gbómi fún mi, eégún ilé ń bẹ lápò ọ̀tún, àwọn abọ̀rìṣà lẹ́bẹ̀ lápò òsì, wọ́n wá pa kí ni bó tó ṣe tí àwọn wọn fẹ́ jẹ́ ń jọba. Igúnnugún ayé o, ẹ̀yin dá gbé ẹbọ ọba rẹ̀ kọlu ọ̀run tẹ́ dúró tẹ́ gbèsè rẹ̀ bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bó ti ń wọ ara ayé bẹ́ẹ̀ ni ọmọ wèrò ọ̀run, ológbò dúdú jọ́kì ní àná yẹ lọ́rẹ̀ wò wá. Ẹ̀rí ìkà, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Sọ ti rí pé náà ti ràn ọwọ́ akẹni tí ó tọwọ́ bẹ́ẹ̀rú, ó ti dolówó. Ibi tá a dé yìí kò sí bàbá ń ṣe mọ́ o.
Ẹ bàbá, ṣé eléyìí nìkan ni ṣó ti tán?
Kò tí ì tán o. Ibi tọ́rọ̀ rẹ wá kù sí báyìí nísìnyí, torí igbá kan ni wọ́n gbé fún ọ. Igbá tí wọ́n gbé fún ọ yìí, ọ wà wábi tí wọ́n bá sin òkú sí, ibojì òkú. Ọ wà gbégbá lọ́bẹ̀ láago 1 òru, ọ wúre sí títí dáago 2. Ó tẹnu tíjọ́ 2 ó fi pé níjọ́ tó bá ti wá péjọ́ keje tó ti gbọ́, obìnrin kóbìnrin tó ọbẹ̀ ti lè fojú kànjọ́ náà, ò gbọ́dọ̀ bá lájọṣepọ̀. Gbọ́.
Kí n lọ wá bẹ́rẹ̀ ẹ ibi tí wọ́n bá ti sùnkú sí.
Òkú àgbàlagbà ni, kì í ṣe tọmọdé o.
Kí n dẹ̀ wá ń bẹ̀ fún 1 hour péré.
Fódìdí ọjọ́ 7.
Ìjọ 7 péré. Ṣé kí ló tún kù lẹ́yìn yẹn?
Ìwọ fi yóò lẹ̀, ìwọ fi yóò lẹ̀.
Kíkan gbé wá. Ó ti tán.
Tí n bá ní kí n tún fún ọ ní ó rí nǹkan tí ń dẹ́rù bá kọ́ ni.
Nǹkan mo fà ìgbà wo ni kí wọ́n á gbà kí ni gbà yẹn?
Mo sì ń lọ pàdé àwọn láwo láwo lọ́la.
Èmi nìkan ni lọ́dún kan.
Ọ̀tún la fẹ́ lọ rèé ṣùgbọ́n àjọpọ̀. Ìjọ 4 la fẹ́ lọ rèé sípà ọdẹ. Àmọ́ wọn ò ní dọ́ lágara torí iṣẹ́ rẹ̀ yìí, wọn ò ní lọ lọ́la. Bọ́ bá ti di dédé àsìkò yìí lọ́la, mọ̀ bọ̀ wá bá mi.
Nírọ̀lẹ́ ọ̀la tí bá dẹ̀ ráyè mo lè ti wà bí látàárọ̀.
Ìrọ̀lẹ́ ni ọmọ bọ̀ torí ní tí mo fẹ́ rìn ya pé dé méjì àyà tọ̀nù mo ti fẹ́ lọ bọ̀ gbà wá lọ́dọ̀ àwọn ìyá mi àjẹ́.
Ẹ ṣé gan sa, ojú ò ní tiẹ̀ sá, ẹ ṣé sá.
Àmọ́ ọmọkùnrin yìí ó ní kinní kan, owó ni wọ́n ń pè é. Tí wọ́n bá polówó méjì nílùú tí wọ́n bá karúkọ rẹ mọ́ pàjá fún mi wọ́n jẹ.
Ikú ká bẹ̀rù àrùn, ká ní kọ́ Kún sí ni.
Ṣé kí n máa lọ sá?
Má tún lọ kó o dó.
A ní káwọn ọmọ tó lẹ́yìn
Èmi ni mo sọ pé kó ń bá mi pè é rẹ̀. Mo ríṣẹ́ ọwọ́ ẹ̀, ó kàn mí lára, ó dé tì mí. Ó lọ fẹjọ́ mi sùn lọ́dọ̀ mọ́mì nílé àbí?
But mi ò.
No, má worry, má worry. Mi ò ní anything against ẹ pẹ̀lú nǹkan tó lọ ṣe. Mi ò bá ìjà, mi ò bínú. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ pé kó má bínú ni. Gbogbo nǹkan tí mo ti sọ fún, má bínú. Mo dẹ̀ promise ẹ pé mi ò lè ever sọ̀rọ̀ ẹ sí ẹ mọ́. Mọ́mì ti jẹ́ kí n mọ̀, ó dẹ̀ ti yé mi. Irú ẹ̀ ò dẹ̀ lè ṣọmọ lọ́wọ́ mi náà. So I'm sorry.
Oh, rárá sà o, èmi yẹ kí n bẹ̀ yín pé kẹ́ má bínú. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, I'm so sorry.
No, má bẹ̀ mí mọ́, má bẹ̀ mí fún kìnìún. Má ṣiṣẹ́ lọ, kò sí wàhálà, kò sí problem. Èmi ti mọ nǹkan tí mi ò mọ̀, kò tí wọ́n náà mọ̀.
Mọ̀kẹ́ lómi àjẹ́ kò yẹ tó ti yẹ, a máa máa gbọ́n sí lójoojúmọ́.
Inú mi dẹ̀dùn láti gbọ́ eré látọ̀dọ̀ yín. Thank you so much. I appreciate you. God bless you.
You're welcome.
Thank you.
No, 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 no. Ṣó o gbàgbé pé board meeting pẹ̀lú àwọn Japanese yẹn ó ìwà ńlẹ̀?
Yeah, mo rántí.
Wọ́n dẹ̀ ti sọ wípé àwọn ò fẹ́ ṣe lẹ́kọ̀ọ́, Abẹ́òkúta làwọn ti fẹ́ ṣe, bí ìmọ̀ nǹkan tí wọ́n rí.
Wow, that's great. Oh, that's a great one. Dada.
Abẹ́òkúta wà òkè àbí? Àìpẹ́ tí ẹ̀ mọ̀ kó wà òkè dáadáa. Ohun tí mo ṣe sọ eléyìí ni wípé ṣé o mọ̀ kó wà nínú list àwa tá a lọ. Bóyá kó lọ sọ fọ́kọ ẹ̀, kó jẹ́ kó mọ̀ pé o fẹ́ lọ sábẹ́òkúta, o máa travel kúrò lẹ́kọ̀ọ́ nítorí iṣẹ́. Tó bá ní kó lọ, tó bá dẹ̀ ní kó má lọ, àmẹ́lòmíì.
Ẹlòmíì bíi ti báwo?
Ìwọ ni ká mú àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ok.
Ṣé mo pé travelling hours máa yọ ń bẹ̀ ni? Ah, ara ẹ̀ náà nìyẹn. Èmi á lọ o.
Kò sí wàhálà, no problem. So tí o ti ní ìdí kó sọ fọ́kọ ẹ̀, ó sọ fún, ó sọ fún, wàá ṣá lọ àbí?
Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Kò gbowó, kò gbòbí, kò gbà nǹkan kan lọ́wọ́ mi. Kó tó dá mi sí o, kò gbà nǹkan lọ́wọ́ mi. Thank you, Lord Jesus. I give all the glory and adoration back to you. Olúwa ó ṣé nítorí wípé o gbọ́ àdúrà mi. Ah! Mo pè ẹ́ lórí ọ̀gá mi, ó ṣe dá mi lóhùn. Olúwa ó ṣé nítorí pé o gbọ́ àdúrà mi lórí ọ̀gá mi. Nítorí pé gbogbo èrò ẹ̀ ó ti di asán ní orí mi. Nítorí pé o ti sọ gbogbo èrò ẹ̀ dasán lórí mi. Olúwa ó ṣé, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ yín. Nítorí pé tó bá ní gbogbo plan kankan tó bá kù, Olúwa ẹ máa sọ di asán. Ọlọ́run, nítorí pé ẹ máa gbà fún mi. Nítorí pé tó bá kọ̀ tí ò bá gbọ́, ẹ̀yin Ọlọ́run ẹ máa gbéṣẹ́ ńlá lé lọ́wọ́. Nítorí pé ẹ tóbi, ẹ wà nípa àti agbára. Nítorí pé ẹ wà ní ìhà tèmi, nítorí pé ẹ gbọ́ tèmi Ọlọ́run. Tó bá ní any other plan láti bá mi ní àjọṣepọ̀, Ọlọ́run gbéṣẹ́ lálẹ́ lọ́wọ́. Olúwa gbéṣẹ́ lálẹ́ lọ́wọ́. Olúwa gbéṣẹ́ lálẹ́ lọ́wọ́. Nítorí pé ẹ ti gbọ́.
Daddy,
Doctor.
mo ti ń jáde lọ nìyẹn.
Má pẹ́.
Okay, sure.
Yes, Olúwa ṣe fún mi.
Yes, Daddy.
Mi ò máa gbúrò ọkọ àfẹ́sọ́nà ẹlẹ́jọ́ mẹ́ta yìí. Àbíjọ́ wo ni ẹ ti rẹ́ra gbẹ̀yìn?
Daddy, kí ló dé tẹ̀ ń béèrè ẹ̀?
Very unlike you, tó jẹ́ pé wàá ti sọ fún mi pé ọ̀dọ̀ fiancé mi mo ti ń bọ̀ o, èmi àtọkọ mi sọ yìí, èmi àtọkọ mi sọ bí, I sọ this and that. Mo á rí i pé ò bá mi sọ nǹkan kan lẹ́jọ́ mẹ́ta yìí ni mo ṣe ń rò pé ṣé kò sí wàhálà.
Daddy, ó wà òkè. Nítorí tiẹ̀ náà ni mo ṣe ń jáde lọ yìí. And mo rí pé ó busy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo dẹ̀ decide pé kí n má bother ẹ̀ since tẹ́ pé ẹ ti sọ fún mi pé kí n má máa lé ọkùnrin kiri, kí n má máa choke it too much and all that. Nǹkan tó sọ fún mi nìyẹn pé kí n filẹ̀ kó wà láyé tiẹ̀, ó bá ti pé.
Ẹ ṣe fún mi? Ṣé daddy ẹ ló sọ yẹn fún ẹ? Wo, má dá wọn lóhùn o. Ah, o nídìí láti ṣọ́ ọkọ ẹ. Ọkùnrin ò ṣe filẹ̀. Ah, lọ́mọkùnrin tó dúró déédéé báyẹn. Wo, tóun bá decide láti má pe obìnrin, obìnrin gan ò ní jẹ́ ó gbádùn, wọ́n á pè é. So o nídìí láti plug ẹyin ojú ẹ méjèèjì, kó plug ẹ mọ́ lára kù.
Ok, mọ́mi, mo ti gbọ́. Ah, but èmi trust ọkọ tèmi.
Mo trust ẹ, mo mọ̀ nǹkan tó lè ṣe, but tẹ bá ti sọ bẹ́ẹ̀, màá wá nǹkan ṣe sí i.
Ibi tí wọn náà wá bọ́rọ̀ lọ yìí, kò ṣẹ̀ṣẹ̀ ní kéèyàn trust ọkọ ẹ̀. Ó dá kọ́kọ́ ẹ̀ náà trust ẹ̀, àmọ́ ohun tí màmá ẹ̀ náà sọ, ọ̀rọ̀ wà mẹ́.
Ẹ̀ sọ ẹ̀ ṣe ìgbà ń sìn. All right, Daddy, mommy, marry you later.
Careful, darling.
Má pẹ́ ṣá.
Má pẹ́.
Ẹ̀yin obìnrin.
Ó yá, ṣe ká gbóúnjẹ yín sí Ó ti fò, ó ti fò, ó ti fò, ó ti fò.
Ọ̀rọ̀ ti ya fògànà. Acceptable.
Wọ́n kọ́ ni mò ń bá sọ̀rọ̀. No, ṣé wọ́n kọ́ ni mò ń bá sọ gbélé tó ń tàjọ sọ látàárọ̀?
Ẹ bọ̀ Prince, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ náà tí mo ṣe fún ẹ?
Bí ti báwo ni?
No, tell me. Kò síjọ́ kan báyìí tó pè mí tí mi ò kí ń dẹ́ lóhùn. Even kí n wà pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà mi, máa make sure pé gbogbo ọ̀nà mo fi rí ẹ. Kí ló tó wá treat mi báyìí náà? Èmi understand ọ̀ wípé a pọ̀ lọ́wọ́ ẹ̀ o, quite alright. But mo feel pé mo deserve some respect.
Nígbà tó fẹ́ gbà ẹ̀ síṣẹ́ ń bè, a ṣe mistake tó pọ̀. Certificate tó mú wá síbí, ó dà pé kò ń ṣọ̀rọ̀ jìnnà. Pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yóò lọ́pọlọ mọ́. Torí nǹkan tí mo bí ọ̀tọ̀ ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ. Kò jọ bí ẹni tó lọ sí school rárá. Yes na mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ò dá mi lóhùn, kò bẹ̀rẹ̀ sí ní sọ history fún mi. Mi ní kò pàdé mi lóòótẹ́ lánàá, o wá bá mi lóòótẹ́, o wá débí ìsìn, o débí láàárọ̀ yìí, o fún mi latitude.
Mi ò ṣe ní fún latitude. Mi ò ṣe ní fún latitude náà.
Jọ sọ nǹkan tí mo fi deserve yẹn lọ́wọ́ ẹ̀.
Oh, really? Tó o mọ nǹkan tó ṣe?
Sọ fún mi now.
Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ láti last week pé mo ní urgently nǹkan. Mo béèrè owó lọ́wọ́ ẹ̀, bẹ̀rẹ̀ sí yí mi báyìí. Is that even fair?
Nísòwò, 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 jẹ́ kí n respect ẹ. Fọláoyè yìí, má sọ fún mi pé torí owó ló ṣe ń ṣe gbogbo rádàrá tó ń ṣe.
Of course. Mo ní mo ní ìdòwò urgently, o ò dẹ̀ fún mi.
Nítorí owó ló ṣe ń ṣe léyìí. Jọ, èló lowó ọ̀hún gangan náà? Èló ni owó yẹn náà?
Mo sọ pé mo ní 200,000.
Ah, Ọláoyè, ó lè ní ẹ́, ó lè ní ẹ́, ó lè má ní tó wọn nínú accounting, but PhD ló ní nínú olè gíga. Ó lè ní ẹ́, ó yìí wà lórí fóònù mi. Ohun tó send sí mi ní ₦100,000. Ìgbà wo ló di 200? Kí ló dé, kí ló dé, kí ló lè mọ́ ẹ tó yẹn? Kí ló ṣe ẹ́ náà? Ah, kí ló ṣe ẹ́ gangan náà? Dandan ni kò dẹ̀ ṣe bí wọ́n ṣe sọ pé gbogbo àwọn obìnrin tó kù máa ń ṣe tán, máa ń sọ wípé owó lobìnrin mọ̀. Ṣé wọn náà dẹ̀ gbọ́dọ̀ mówó? Tó bá jẹ́ pé o fẹ́ ṣe bí gbogbo àwọn obìnrin tó kù ṣe máa ń ṣe náà ni, no problem. ₦100,000 lóbìnrin tẹ́lẹ̀, ó dẹ̀ ní ₦200,000 ni màá sọ di 300,000, màá dẹ̀ transfer ẹ̀sẹ̀ kó tó di kó kúrò níbi iṣẹ́ lẹ́nu.
Oh my God.
Ìyẹn kọ́.
Oh baby, thank you. You know I love you so much, right?
Iyọ̀.
Ṣé wàá rí nǹkan tí màá sáré ṣe fún ẹ sẹ́yìn? I want to do something for you right here now.
Ó ti yé mi.
What you understand?
Òun náà, nísòwò, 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 ó ti yé mi. Ṣọ àkókò síbi tá a ti ń ṣe ṣó ti yẹ, ó ti yé mi. Mo má ṣe ní tẹ̀ báyìí, mo láwọn tí mo fẹ́ attend sí níta, please jọ. No, mo ní meeting tí mo fẹ́ ṣe. Mo wo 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 Ọláoyè, Ọláoyè, mo ní mi, Ọláoyè, mo ní mi. Wá, ayé ẹ fẹ́ bàjẹ́. Are you alright? And then what is the meaning of all this? So o kàn wọnú ọ́fíìsì wa láì kọlẹ̀kùn. Kí ni ẹni ṣe náà?
I'm sorry, sir.
Sorry for what? Get out! Wábí, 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 wábí. Wọ́bí, ìjọ tó bá tún gbìyànjú ilé tó wọnú ọ́fíìsì mi tó kọlẹ̀kùn, kì í ṣe pé ṣe máa bọ́ lọ́wọ́ ẹ̀ nìkan, nǹkan máa ṣe é. Kí ni mo sọ wípé máa ṣe é?
Nǹkan, nǹkan.
Ìwọ nìkan kọ́ ni nǹkan máa ṣe o, àti ìwọ àtàwọn ẹbí ẹ̀ nìkan máa ṣe. Jáde síta.
I'm sorry, sir.
Get out! Idiot. Kí ló fẹ́ fa ogun àrífín dáadáa? Kí ni tí mo gbọ́ yẹn náà? O kàn dé wọnú ọ́fíìsì, o kàn lẹ̀kùn kó tó di kó wọlé. Àbí irú àwọn ọmọ aládàáda òṣìwò ni? Ó kàn bẹ̀rẹ̀ sí ní lọ wọṣọ rádaràda tí ò gbógun Ọlọ́run mu. Ó wò wá sínú ọ́fíìsì, ó lọ ń bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀.
Can you imagine?
Ní kí can you imagine? Òṣì ló ń ṣe.
Such a local girl.
Imagine wàá fẹ́rẹ̀ wé. Kí ló ń bẹ̀rẹ̀ tó ń ṣe?
Ṣáyọ̀, kí ló tó jẹ́ kí àwọn ọ̀gá wọlé?
Ẹ̀hẹ́n, kí ló tí mi lè jẹ́ kí ìyàwó ọ̀gá wọlé?
Àti pàápàá, kí ló máa ń ṣe ọ̀gá náà bẹ́ẹ̀ yẹn tó máa ṣe rubbish nínú ọ́fíìsì? It's not fair.
Kí lẹ tí ì rí? Ṣe bẹ́yìn ṣẹ̀ dé ni? Ọ̀ọ̀, àwọn tí wọ́n ti mọ́ àwa lára. Àti pé ṣe fẹ́ máa fọ́ọ̀mù fún wa ni? Ṣe bí category kan náà gbogbo wa wà? Ọ̀bẹ fẹ́ sọ fún mi pé ògbó ò tí ì rún yín rí.
Ẹ́
Are you alright? Are you crazy? Ṣé wọ́n okay? Èmi ò sí lára yín o. Look at me very well. I am married. I mean a responsible married woman. Jọ, èmi ò bá yín ṣe gbogbo pálapàla yẹn. Get that into your skull. Èṣù. Èṣù ni ẹ́. Èṣù ni ẹ́.
Ṣẹlẹ̀ tán.
Ẹ́ ṣé wọ́n sọ pé òun nǹkan tó ṣẹlẹ̀ lókè ń bẹ̀ yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, kí lẹ ní pé ó ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì yín náà?
Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ sà. Ọ̀gá máa tó wá attend sí yín. Yes sir.
Ṣáàrì tún parọ́, tún parọ́. Kò sí kankan tó ṣẹlẹ̀ ní ọ́fíìsì. Èṣù ni ẹ́. Èṣù tó gbé inú èèyàn ni ẹ́. Onírànà.
Mo bí wọn nǹkan kan, Ọlọ́run mú yín lẹ́yìn. Ish. Wọ́n ìdánwò dúró.
Oh, my baby. Sweetheart. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ó sọ fún mi pé òun bọ̀ ni.
Mo ṣe máa sọ fún ẹ. Ṣé ìwọ tí mi ò tí ì rí láti òdìní last week? Ṣé o béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mò ń ṣe? O ò béèrè, o ò wá mi, o ò pè mí. O dẹ̀ mọ̀ pé weekends nìkan ni mo máa ń ráyè. I'm always busy from Monday to Fridays. Ó wá sọ fún mi pé mi ò pè é kí tó máa bọ̀, máa pè ẹ́.
Sorry baby. Ìwọ náà mọ̀ pé kì í ṣe wà mí. Àwọn iṣẹ́ tó wà lọ́wọ́ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Mo dẹ̀ ní meeting pẹ̀lú àwọn òyìnbó mi ní last weekend yìí. Exactly, so mi ìdẹ̀lẹ̀ ní kókó wá bá mi níbẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní ṣáà má bínú sí mi, ẹ dáríjì mi. Sọ kókó tó di pé wọlé, ebi ń pa mí gan ni. Mi ì mọ̀ bóyá ebi ń pa wọ̀ o. Mo wò pé ṣé ká lọ fún lunch àbí?
Ẹ̀rọ oúnjẹ yìí náà ni. Ẹ já lọ lunch, máa tẹ̀lé.
Ṣé ká lọ?
Yes.
Ok, kò sí wàhálà. Mo fẹ́ mú one or two things níbí bí o. Kí ni mo tiẹ̀ fẹ́ mú náà? Ọmọ kan tèmi rò, ìwọ máa nìṣó nídìí mọ́tò, máa bá ẹ̀ sìn, máa nìṣó nu mọ́tò ẹ̀.
Kẹ́mi máa nìṣó nínú mọ́tò tí mo jàjà rí ẹlẹ́yìn kí tún fi ẹlẹ́kì tún bọ́ta. Sorry, nǹkan tó bá fẹ́ mú kó mú.
Máa dúró, máa dúró. Ẹ tí mo tún jàjà wá nílé ni o tún fẹ́ ní kí n sọ.
Imagine.
Máa dúró àjọ máa bọ́ta ni.
Okay, kò sí kò sí problem.
Ẹ mo dúró dè.
Okay, kí n má tiẹ̀ tún gbàgbé nǹkan kan, màá ní kí wọ́n bá mi mú láti ṣó ti ẹ̀ sìn.
Bẹ̀rẹ̀. Mo sọ̀rọ̀ ìgbọ́n mi lè fi ẹlẹ̀. Já lọ. Já lọ. Já lọ.
Okay. Okay. Yeah. Okay, later.
Já lọ.
Màá mú later.
Wọ́n ti mú mi o, wọ́n ti mú mi.
Ọ̀rẹ́ o, wọ́n mọ̀ pé mo sọ fún ọ, mo níbi tán bá ti ń jẹun bí ikun bí ikun, ẹnìkan gbọ́dọ̀ ha kẹlẹ̀ bẹ́ẹ̀ béèyàn bá ha kẹlẹ̀ bẹ́ẹ̀ bí tán bá ti ń jẹ bí ikun bí ikun, akọ ọjà ló ń tọ̀ ń béèrè fún. Igbó ọ̀hún rèé o, ìgbà ayé ni. Torí mo ti dégbò olúkórógbojó, igúnnugún gbogbo wọn ni wọ́n pa lórí, mo sì dégbò onígbàjámọ̀ àkàlàmọ̀ gbogbo wọn ni wọ́n yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Iná jó forí sọ̀tí lórúkọ sí Adam sí àgbègbè gbénú gbófi gbòsèlú lórúkọ sí oníṣègùn àti òròfò láńgbáláńgbá lórúkọ àwọn ìyá mi ẹlẹ́yẹ, àwọn ẹlẹ́yẹ tó ró mọ̀gàmọ̀gà, ẹyẹ mọ̀gàmọ̀gà tó ró. Ó yá, dasọ̀bò, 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 dasọ̀bò. Má gbàgbé tí mo sọ fún ọ o.
Mi ìgbàgbé.
Aago 1 òru olóògbé lọ, aago 2 òru ló sì kú ọmọ ẹ, o sì gbọ́dọ̀ mọ wúre.
Fún ọjọ́ 7.
Bẹ́ẹ̀ ni, níjọ́ tó bá péjọ́ 7 wo obìnrin tó bá fojú kan láàárọ̀ ọjọ́ náà kọ́ kọlù sórí tó bá ti kọlù iná ti ràn ọwọ́ akọ ọmọ tí ọ̀tọ̀ mi wú tó ti gbọ́ wọ́n sì lò ó.
Ẹ bàbá, mo fẹ́ tọrọ kọ̀ọ̀kan, ṣé ìbá mi wá bóyá bíi polythene kí n àbí nylon kí n gbé kinní.
Ní bó ṣe ń lọ rèé rà wá fúnra mi.
Sábíà, gbogbo abíyá dọ̀ṣẹ́ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún yí sáró. Àti jẹ́lẹ́dẹ̀ yùngbàyùngbà. Yùngbàyùngbà yùngbà o. Ẹ̀kẹ́ ni ó tán. Àsọ̀rọ̀ kì í tẹ́ bọ̀rọ̀. Àáyá tó yọ níjọ́ kan ṣoṣo ó ní kọ́kọ́ òun lẹ́yìn ọ̀kánkán. Ṣìgìdì alámọ̀ ọmọ ara rẹ̀ ó ní kán gbé òun jù sínú òjò. Pápá tí ń ya ní tó ń ya kìdìrì orí gangan ò lè dá dúró.
Ìmọ̀ràn ẹni ló fi ní lọ́kàn balẹ̀, àṣejù bàbá àṣetẹ́. Bọ̀rọ̀ kìíní ò kíyè sábíyá. Kò kíyè sábíyá o, ó dọ́ṣẹ́ o. Aláàmú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó tún yí sáró. Àti jẹ́lẹ́dẹ̀ yùngbà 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 o. Ẹ̀kẹ́kẹ́ ó tán. A kì í bẹ̀rù ikú ká bẹ̀rù àrùn, ká ní kọ́ mọ̀
Ilé tí inú ẹ̀ dùn yìí ṣó jẹ́ tẹ́tẹ́ ni?
Ah!
ní
Èyí tí mo jẹ́ ju tẹ́tẹ́ lọ.
a ní káwọn ọmọ tó lẹ́.
Owó ti dé. Owó tó ń dẹ́rù bòṣì. Owó ti dé.
Dé ni. So tiẹ̀ ti ríṣẹ́ lọ sọ fún mi.
Ah! Mo ti rí iṣẹ́ tó ń tán ìṣẹ́. Owó tó jẹ́ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ṣé bó mo nature mi tí n bá ti fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ kó bọ́ sí mi fẹ́ sọ síta tó ti bá sọ síta kó bọ́ sí mọ́. No.
In fact, èmi nínú mi dùn jù. Olúwa ṣeun. Ah, Ọlọ́run mo dúpẹ́ o. Kí ni mo ní dúpẹ́ fún? Tó bá wà òkè òun ló pay mi. Because mo fẹ́ kó máa rí ṣe nínú owó nínú ọlá, kó máa bówó nínú owó. That's my own joy. Yes. Ah, Ọlọ́run mo dúpẹ́ o. Lè máa wo ọ̀rọ̀ business tèmi àti ẹjọ́ sọ wípé tó bá ti rò owó díẹ̀ kó máa fi ṣe nǹkan díẹ̀ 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 pé bóyá owó yẹn á tún multiply òun mú kó wá fún ẹ. Pé kò tiẹ̀ fi start up business tó sọ pé o fẹ́ ṣe. Ìyẹn ni mo ń sọ because mo tún máa gba salary ní end of the month now. Next to buy month my end wọ́n tún máa fún mi ní salary, so èmi ò really ní ìdílé pé kí n kó fún wọ. Mo wá mọ̀ pé o tún máa fún mi ní good news.
Darling, I am so happy. I thank you very much. Mo fẹ́ kó mọ nǹkan kan o. Màá san oore fún ẹ ní ọ̀nà táyé ẹ̀ máa fi já. Màá san oore fún ẹ, màá san fún mọ́mí ẹ. Torí bí ìwà àtìyá tó bí ẹ lọ́mọ bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi, Ọlọ́run á wá tọ́jú ẹ jù bẹ́ẹ̀ lọ. I am so happy.
Amen.
May the Lord bless you. O tún kólé wá kíkí máa fi ṣe bísínẹ́sì tí mẹ́gà ń bọ̀ lọ́nà.
Amen. You're welcome.
Yeah.
I can dúpẹ́ ara ẹni. If I don't do it for you, ta ni mo tún fẹ́ ṣe fún?
Sure. Thank you, my darling.
What's the problem?
Sorry, no, no, no. Just don't worry, don't worry.
Yes, sir.
Oh.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ah, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o. Iṣẹ́ ńlá ni, fact.
Honestly, a kò meeting òní.
Meeting ńlá ni. I'm so tired.
Ó tó bẹ́ẹ̀ náà.
Tèmi ọkùnrin tó lè fèrè mi báyìí ń sìn. Mo wá wò pé ìwọ obìnrin ńkọ́? Ṣé kò ní rẹ̀ gan ju èmi fúnra mi lọ?
Honestly, ó tough.
Mi ò lè wait láti sùn Ọlọ́run.
Sorry, sir. Ó dára, sir.
Wà náà. Àárọ̀ bó lọ lọ.
Mo fẹ́ lọ sùn sí mọ́tò ní because wọ́n ní kò sí space wọn kò sí room lóòótọ́ mi.
Ẹnu mọ́tò bá wò.
I'll be fine.
Abẹ́ẹ̀dì ní náà. Ọlọ́run ṣe tí ò kì í ṣẹlẹ́gbẹ́ kan. Àwa wá má ro gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Mo ti sọ fún ẹ wípé kó má bínú sí gbogbo nǹkan tí mo ti sọ. So má ro nírò pé bóyá ń bọ̀, oh, no, no, no. Ibi tí bá ti sọ pé no, no náà ni. Ó yẹ kẹ́ mọ̀ mí lọ́fíìsì náà. Gbogbo nǹkan tí bá ní mi ò ṣe, mi ò ṣe náà ni. So má rorò kúrò. Bẹ́ẹ̀ wà bóyá kí n dẹ̀ sùn bí àbí kí n wọnú toilet lọ sùn.
No, sir.
Ó ti rẹ̀ mí lóòótọ́. Ọkú tó ti pé kó rẹ̀ mí wọra.
Yes, sir.
Heavenly Father, I give thanks to your holy name. Daddy, we thank you for today's meeting. We thank you because you are the Lord in our lives. We thank you because you are there for us all the time. Thank you, Father. Olúwa gbọ́pẹ́ wa o. Ọlọ́run gbà yín wa o. Fún gbogbo àwọn nǹkan tí ò ń ṣe inú ayé wa, Olúwa gbọ́pẹ́ wa. Olúwa fẹ́ lọ sùn báyìí, Olúwa máa bá wa lọ. Ní jẹ́ ní òkè ìṣẹ̀lẹ̀ bí má jẹ́ ṣẹlẹ̀ sí wa. Ọwọ́ agbára burúkú má jẹ́ ó bá lé wa.
Kókó fún mi, why you like this? Ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, please.
So you understand. But don't worry.
Don't.
No, máa jẹ́ kó understand. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mi ò lè nǹkan tí ò dáa. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ má sùn mí o, ẹ má sùn mí o. Don't even move closer to me. You know I told you. Mo ti ṣèlérí fọ́lọ́run pé kò sẹ́ni kankan tó máa gorí mi lẹ́yìn ọkọ mi. Don't try shit with me. Don't move closer. Don't.
Ó lè di bàtà mú bí ìbọn.
No.
Ní sùúrù náà, farabalẹ̀, farabalẹ̀. No, just take it easy.
Please, I beg you. Go, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bisade, Bisade.
Don't come closer.
Mo understand.
Don't come closer to me.
Mo understand. Mélòó lágbára tí mo ní mi ò lè rí.
Okay, sir.
But mo kàn try láti ẹ̀kọ́ mọ̀ pé you just have to, no, just take it easy.
Okay.
Ṣé ti yẹn sí ní sùúrù.
Don't move closer. Ọ̀gá.
Yes, sir.
Ah, doctor.
Yes, sir.
Báwo ni?
Àdúpẹ́, sir.
Ṣé o bínú pé mo gbé ẹ dìde?
Ah, not at all, sir.
Má bínú.
Yes, sir. Result in lele, sir.
Oh, okay. I hope it's okay.
Yeah.
HIV
Bẹ́ẹ̀.
positive.
Oh, yes, sir.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ni. In fact, ọ̀tọ̀ ni nǹkan tá a rò pé ó ń ṣe tẹ́lẹ̀. But nígbà tá a ṣe blood test, la ṣe discover pé it's HIV positive.
Ah, ah, eh, eh. Ẹ rọra, ẹ rọra, oh. Rọra ló gbà. Rọra jẹ́jẹ́. Ayé gbà jẹ́jẹ́ o. Ah, eh, eh, eh.
Hello? Yes, ìyàwó mi.
My dear, I'm almost at yours.
Eh? Ah, mi ò sí nílé. Mo ti lọ sí Ìbàdàn.
Ah ah, o ṣe ní sílé bọ́ ọmọ pé mò ń bọ̀ lẹ́nìí náà.
Ah, má bínú. Ó urgent ni ó wá ṣọmọ ara àwọn contract tí mo ń lé tí mo sọ pé mo bid fún ni ó dẹ̀ fẹ́ bọ́ sí báyìí ni mo sáré ní kí n wá wò.
Ẹ bọ̀ kó o bá ti pè mí kó tó di pé o bẹ̀rẹ̀ sí ń lọ náà. Ah ah, mo ti fẹ́ délé tán náà. A dẹ̀ ti jọ sọ ọmọ pé mò ń bọ̀ lẹ́nìí, why would you behave like that?
Ẹ má bínú, tí n bá ti dé màá wá rí ẹ. Love you.
Mo láì bóyá máa ṣe ń gbà mí honestly. Mo ti padà lọ sílé wa o.
Asọ̀rọ̀
Ọlọ́run máa yọ mi o, ìyàwó mi, kí ló fẹ́ fà yẹn?
títí ká má
Mo jẹ́ kí wọ́n ẹran tó dáa mi.
àìsùn wọn nígbẹ̀yìn rẹ̀.
Hello, báwo ni ìfẹ́ mi, ìdùnnú mi, ayọ̀ mi, the one and only honey in my life. Ẹ Tóyìn Abraham, níbo ló wà? Àbújá. Lórí Àbújá kò ní jókòó sẹ́kọ̀ọ́. Ìrírí yìí ni màmá pè. Ṣé èmi náà kò yẹ kí n ṣoríire tó ló wà lábújá kó já síbẹ̀ dànù? Ṣé kí n pọmọ tó wà lẹ̀? My father was rich. A máa wá gun Benz 190. Ṣé kó wọn lè rà ní 45,000 owó dé? Ṣé ẹ wò mí, ṣé jíwá gan òfin tìmí náà? Bugatti, Ferrari, ṣé kò yẹ kí n fa kọyà? Ah! Ewu ló ń látẹnujẹ nínú àwọn ọmọ yìí ó, àbí wo ló máa gbọ́ dọ́là tó máa fò? Ọmọ bọ̀tí, backside ló ń tà, Nkechi, àbí Kẹ́mi, Kẹ́mi Àfọlábí. Hello, báwo ni? Ṣé o wà pa? Ṣé gbogbo ẹ̀ ń dùn? Oh, $5,000 ó wà nílẹ̀. Wàá bá mi lé sísìn. Ṣèkẹ́mọ́ ó mo ti bí mi ò ṣe rí ẹyọ orí fọ́ mi ohun ẹ lásán oògùn ní fún mi ìrọ̀.
Ṣékẹ̀ máa bọ̀. Ah, okay, darling. One, ṣé o máa tó 30 minutes kó tó dé? Ọmọ mi tí ò bọ́ sí 15 minutes ó ti wọ bí. O ṣe máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa ṣe oríire. Ok, love you. Kò máa bá bẹ́ẹ̀ lọ sọ́run.
Mọ́mì, ṣé mọ̀ pé èmi gan béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ìgbà tó mọ̀ pé ò fẹ́yàn, kí ló wá bá sùn sínú yàrá fún? Àbí ṣé ẹni téèyàn bá ní nǹkan kan yẹn àti ẹ máa jọ sùn sínú yàrá ni? Gbogbo nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀, bó ṣe ń wò mí lélẹ̀, kò rí èsì ọ̀rọ̀ kan fún mi, kò sọ nǹkan kan fún mi, kò dá mi lóhùn.
Ṣe fún mi, gbogbo ọ̀rọ̀ tó sọ pátá, gbogbo ẹ̀ ló yé mi. Gbogbo ẹ̀ ló yé mi, tí bá ní òye mi, irọ́ ni mo pa. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú àwọn ọmọkùnrin òde ìwòyí ni. Ṣùgbọ́n wọ́n ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣe fún mi, fa ọkọ ẹ̀ mọ́ra. Ìwọ ni mo fẹ́ kó di ọkọ ẹ̀ mú ṣinṣinṣin. Di ọkọ ẹ̀ mú. Kémi àti ẹ̀ẹ́dẹ̀jọ kún fún àdúrà lórí ẹ̀. Nítorí àwọn ọmọ ṣkẹlẹ́wù yẹn kó má di nǹkan tọkọ ẹ̀ máa máa wojú wọn.
Ọ̀rẹ́ ò ṣàyè mi. Ọ̀gbẹ́ni tí ń bá náà rẹ̀ yé mi rọ mo pa o. Àbí ṣé ó tún ju ti ọ̀rọ̀ ọmọ tí wọ́n ṣe léṣe lórí ìlọ́dún? Thank God, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Wọ́n ṣe léṣe. Kò jẹ́ adúpẹ́ pé a tètè discover àgbélọ́sọ hospital. Wọ́n dẹ̀ ti bá wa treat ẹ̀. Doctor ti sọ fún wa pé ó ti wà okay. Wọ́n discharge ẹ̀. Kí ló tún fàrònú?
Ìjàbí.
Ó dàbẹ̀ pé kó máa jẹ́ pé n tó ń rò ní wípé láàárín èmi àti ẹ̀ àjọmọ̀ wípé prince tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ìṣekúṣe ẹ̀ pọ̀. Ṣé yẹn ló rò? Ìyẹn ò tó rò ó. And that is between you and I. Ìyẹn ò ń ṣe wàhálà náà.
Ìjàbí, tó bá jẹ́ pé ọmọ ọlọ́rọ̀ pé ọmọ ń ṣèṣekúṣe ni ọmọ yàn di àmì nǹkan kan ṣe bí kò bá da ẹ̀ Ìjàbí, nǹkan míì ti bẹ́yìn yọ.
Ọ̀dẹ́, exaggeration pọ̀, kí ni tó bẹ́yìn yọ? Gbogbo ohun tí wọ́n bá máa sọ báyìí tí yóò báyìí tí fi fantasy sí kò tí ì dùn. Wàá kàn máa exaggerate gbogbo nǹkan ṣá.
Tèmi yé mi o.
Ẹ kí ni tún yé ọ̀dájú ó yé mi náà. Jẹ́ kó yé mi.
Ọ̀dà, nígbà tí ó ṣèṣe tí wọ́n fẹ́ treat ẹ̀, ó là kàn gba blood sample ẹ̀ lọ.
Ìyẹn ló máa.
Wọ́n gba blood sample. Nígbà tí wọ́n ṣe test lórí ẹ̀jẹ̀, nǹkan míì tún yọ.
Nǹkan míì tún yọ, nǹkan míì tún yọ. Àbí kí ló lè jẹun o? Omi ò ríro, ó dà kí ló tún lè yọ? Kí ni tó yọ tán fi discharge ọmọ pé ó ti wà ókè o, kó máa bọ̀ nílé láyọ̀ àtàláfíà, kí ni nǹkan míì tó yọ?
Ọmọ ẹ̀.
Ṣe fún mi.
Prince wa, ọmọ wa.
Oh, Prince ọmọ wa, okay.
Ìjàbí, ọmọ wa ti ní HIV.
Bọ́ ní sùúrù. Prince ọmọ ẹ̀. Ọmọ ẹ̀.
Prince wa kan náà tí tí ó ń fẹ́ ṣe fún mi ọmọ Tó ń fẹ́.
mo fẹ́ kó repeat ní tó fẹ́ fẹ́ ọmọ tèmi. Ó ní kí ni? HIV AIDS.
Ó mà ti kó bá wa, ó mà ti kó tiẹ̀ bá wà.
Ìgbà wá o. Ó bẹ́ ń yọ.
Ó bẹ́ ń yọ.
Ọmọ ọ̀rẹ́ mi.
Ọmọ wa o. Prince wa kan náà ni.
Ọmọ ọ̀rẹ́ mi o. Ọmọ mi ṣe o. Kí ló ṣẹlẹ̀ sọmọ ọ̀rẹ́ mi
Ọmọ àti ìlànà mo máa lè máa pe èèyàn alátakò.
Irọ́, èmi ò pè yán. Ọmọ mi mo fẹ́ pè.
Ṣé fún mi?
Ṣé fún mi mo fẹ́ pè, kì í ṣe èèyàn, kì í ṣe pé mò ń pè é.
Má yẹ ká kí ìyẹn káyà jà ṣé yẹn ò ní ṣe tí ayé má lè rọra bọ́.
Olúwa ṣe fún mi.
Kí ló dé?
Are you there?
Wà no, jẹ́ kí wọ́n tiẹ̀ confirm jálẹ̀. Wọn ò tí ì ṣe confirmation yẹn tán Fìjàbí. Ẹ wọ́n yìí máa tún rí wa, second test wà. Ó bọ̀, ó ti bọ̀. Fìjàbí ẹni ò dé bò.
Okay, daddy.
Báwo ni?
Àǹtí Láòyè, ẹ káàsán mà.
Ṣé dáadáa ni?
Ṣé wàá pa?
Àdúpẹ́, àdúpẹ́.
You're very fine.
Ó ṣe.
I want to be like you when I grow up.
Don't worry, just be hardworking. By the time you start work, everything will fall in place. Agbára Ọlọ́run.
Ṣé ẹ ti yá ń lọ nìyẹn ni? Brother Bukky ò sìn yín lé ní ni.
Kò sí lè mú ṣe bá sọ̀rọ̀ nísìnyí lórí fóònù ni, ó ti travel.
Uncle Bukky wà nílé.
Ó ti travel sẹ̀, kò pẹ́ tí mo bá sọ̀rọ̀ nísìnyí.
Ọkùnrin ṣá. Brother Bukky wà nílé. Mo ṣì rí wọn láìpẹ́ yìí. Àǹtí Láòyè, mo kí wọn láàárọ̀ yìí.
Ó ti travel.
Wọ́n fún mi side hug. Wọ́n tún pè mí baby káàárọ̀, báwo ni?
Ẹ àárọ̀ nìyẹn bí kó tó travel.
Ayé ọkùnrin ò mà ní dá o. Mo sọ pé wọ́n ti camp obìnrin kan sínú ilé. Mo pa àwọn ọkùnrin wa yìí ṣá.
Ní sọ̀rọ̀ ní sọ̀rọ̀. O dẹ̀ ṣọ́ ń pa gbogbo nǹkan tó ń sọ yìí.
Àǹtí Láòyè, mo ṣí ọ̀pá. Mo ṣí ọ̀jù 101% Brother Bukky wà nínú ilé.
O ṣe, o ṣe, mo dúpẹ́.
Ẹ tètè ẹ
Ẹ o ṣe, o ṣe gan.
ṣé ẹ ń padà sọ́dọ̀ wọn ni? Ok, ẹ tètè. Ẹ rí mi ṣá o. Ẹ rí mi o. Àǹtí Láòyè, Àǹtí Láòyè.
Yes. Who is there?
Come in. Kí ló wá ṣe? Mo gbé, kí ló wá ṣe?
Kí ló wá ṣe? So o wà nínú ilé yìí, o wá sọ fún mi pé wọ́n ti travel lọ sí Ìbàdàn, àbí?
Ṣé mo sọ fún mi kó má wá síbi? Ṣé mo ní kó má wá?
Kí èmi máa wá sí ilé ọkọ àfẹ́sọ́nà ti tèmi? Kí ni reason? Ní o kò sọ fún mi. So kó obìnrin sílé, àbí? So gbé obìnrin sílé. Obìnrin dẹ̀ wà important ju èmi lọ. Òun ló ṣe fífẹ́ kí mi wà ń ta kó ń wà nílé. Ó yá, pé ẹni náà fún mi. Ẹni tó torí ẹ̀ ń dá mi padà sílé wa, pé síta fún mi. Mo fẹ́ rí. Mo fẹ́, yes, mo fẹ́ mọ̀.
Kí n pè fún ẹ?
Pé fún mi.
Ó dáa náà tó bá ní kí n pè. Panu máa bú báyìí kì í bá bò wíjọ. Panu máa bà báyìí kì í bá bàbá yìí fọhùn. Mo ní gbogbo yìí kò parẹ́. Tòró ń do olútìrọ̀mọ́ olútìrọ̀mọ́, ọ̀pẹ́ ikú báyìí ní tìrọ̀mọ́ ikú lẹ́nu, ọ̀pẹ́ ẹja báyìí ní tìrọ̀mọ́ ẹja lẹ́nu. Mo ní olúkòkòrò mùtìpáyè kó pa gbogbo oyè báyìí tó bá wà nù ẹ̀ kó pa á mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni. Mo ní ìgbọ́dọ̀ máa sọ pé kò kí kò gbọ́dọ̀ kọ́ dúró mọ̀ bọ̀. Láòyè ọmọ Àjíkẹ́, ìyá kúnlẹ̀. Má bàbá má bàbá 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 ẹ̀rú ẹ̀ súnmọ́ yìí kúnlẹ̀ bẹ́ẹ̀. Ìyá gbé báàgì ọwọ́ ẹ̀ tẹ́wọ́ ẹ̀ méjèèjì síwájú tẹ́ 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 nà kókò. Bóyá gbà òun rè ajé ògúngúlùsọ̀ oníṣọ̀ bòjì onípápáre adàwéré adàwèrè agbé igbá rẹ bá ní igbá rẹ mi mo gbélé ọ lọ́wọ́ ẹ̀ kó wá dowó, kó o máa dowó fún mi, kó o máa dọ́lá bó o ṣe gbà yìí kí n máa rí jẹ lára ẹ gbogbo àìsíkí ẹ kó wá kó máa dowó kó máa dọ́là tí n bá ti ń gorí ẹ tèmi àti ẹ tá à ń ṣe nǹkan tí ọkùnrin àtobìnrin ṣe tí ń dọmọ kó dowó bẹ́ẹ̀ kò ṣe o.
Láti kí ló dé? Kí ló ń ṣe ọ̀rẹ́ yín? Gbogbo ẹni Prince ṣàlàyé fún mi. Ah ah, èwo wá dariwo tó bá mọ̀ wípé àwọn ò fẹ́ kí ọmọ wa kó fẹ́ ọmọ àwọn ọmọ kò mú jà lọ́wọ́, kí wọ́n láriwo tó ń pa káàkiri.
Ṣe rí tí Fìjàbí bá pariwo, ó mà ní reason tó fi ń pariwo ẹ̀ káàkiri.
Kí wàá ló ṣẹlẹ̀ ńgbà yẹn, bóyá kẹ́ ẹ explain fún wa.
Ṣé rí, ó dá mi lójú pé bó ṣe ń pe ọmọ ẹ̀ lórí fóònù yẹn, tóun àtọmọ yẹn bá ríra báyìí, hospital ló máa mú lọ straight.
Kí ló tún ṣòwò náà? Ṣó sì kiri àbí kí ló ṣẹlẹ̀ sí?
Kò yé mi o.
Nígbà tí a wà lọ́spítù, dókítà ti pè mí pé lẹ́yìn ìgbà táwọn ṣe blood test fún Prince, ó ti jẹ́ kó dá mi lójú pé Prince ti ní àrùn kògbóògùn o.
Àwọn what?
Irọ́ kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ gidi gan ni. Tí mo fi lè gbéra láti ilé mi wá bẹ́ẹ̀, ó yẹ kó mọ̀ pé mo serious o. In fact, ìgbà tí Prince gbọ́, ẹ̀rù bà. Tó bá rí bó ṣe sá eré bí mo ṣe wà yẹn sìn, ẹ̀rù ń bà mí, mi ò mọ nǹkan tó kàn.
Èwo ni ẹ̀rù títẹ̀ ń bẹ̀? Kí ló ń bà wọ́n lẹ́rù?
Ó dẹ̀ ń ṣe bíi pé mi ò máa sọ fún ẹ bó ṣe ń lọnu lé yẹn. Kí ló tó ń ṣe báyìí náà?
Oh, yà, mo ṣe rántí ni, mo ṣe rántí pé wàá tí bọ́bọ́ yẹn fẹ́ra yín ni.
Bí mo ṣe wà yẹn sìn, ikú ti dé. Ọ̀tọ̀ nìkan tí mò ń rò tẹ́lẹ̀, ọ̀tọ̀ nìkan tó lọ ṣẹlẹ̀. Kí ni mo fẹ́ ṣe ń sìn? Ikú ti dé.
Ìwọ ṣe má wàá kúlẹ̀ dínkù, kí ló dé tó wá fẹ́ parẹ́? Ó ṣe kọ́kọ́ lọ ṣe blood test náà kó mọ what's up.
Fakafiki, fakafiki.
Àrùn kò gbóògùn.
Mo lè gòkè, mo lè sọ.
Mo dáràn. HIV.
Mọ̀wọ́ ẹ̀wà kájọ ọ̀gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ara rẹ̀ ni ó fi lànà dandan ni.
No, answer me. How many times has he seen your nakedness?
Kí ló ń jóni lọ́wọ́ tá ò lè fi jólẹ̀?
So many times. Ah! Many times, mommy. Ṣé bẹ́ẹ̀ yóò lè sọ fún mi pé kí má máa fi jẹ́ yà?
Ayọ̀ ayéjú.
Nǹkan tẹ́ sọ fún mi ni mo ṣe náà. Ẹ̀yin lẹ sọ pé kí má máa fi jẹ́ yà. And I keep doing it with you, but now you're asking me how many times. Ah, mo ti dáràn o, mo ti dáràn.
A kì í pe ní lákọ ẹran káṣọ rí bòbò.
Immediately tí ọ̀rẹ́ mi sọ fún mi báyìí ló jẹ́ kí n sáré pe ọmọdé yẹn fóònù pé kó fi gbogbo ohun kí ohun tó bá ń ṣẹlẹ̀ kó máa bọ̀ wá bá mi lọ́sítítù.
À ń sunkún
Anyway, wọ́n ti ṣe test fún result test yẹn ni mò ń retí kó jáde.
àwíkò sunkún ara rẹ̀.
Àní rí náà kànga tí ó bá lè fi affect ọmọ mi, mo repeat, tí ó bá ti kó àrùn kògbóògùn tó fi ran ọmọ mi, fúnra ara mi báyìí ni màá fi ọwọ́ ara mi pa Bíọ́dún àti Prince ọmọ ẹ̀. Fúnra mi ni màá rán wọn lọ sọ́run. Tí n bá pa wọn, ẹni mi kọ́.
Ikú ni.
Ẹni mi kọ́ tí mi bá fúnra ara mi fọwọ́ ara mi pa wọ́n.
Ikú lè rí ẹ̀ṣẹ̀ o, ikú lè rí ẹ̀ṣẹ̀, HIV kẹ̀.
Wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ náà, wọ́n ti mọ̀ náà, wọ́n ti mọ̀ fúnra wọn náà.
Olúwabùkọ́lá ọmọ Adéníyì.
Àjẹkúrò nípa ẹ̀mú.
Yóò yí ọ, yóò yí ọ, ò ní ṣubú dànù.
Àjẹkúrò.
Àwọn tó da tiẹ̀ nù ò sì ní kọlù ọ. Ó ní wùrìwùrì kó bá wọn dúdú ẹ̀sìn. Àwọn tó láyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Tí ò sí tí mo rí pé rẹ.
Mo ti ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé kí n ṣe o. Mo tún wá jẹ jù bẹ́ẹ̀ lọ. Kódà ẹni tí mo rò bí màá lò kọ́ ni mo lò. Ìyàwó àfẹ́sọ́nà mi. Òun ló wá wá, òun ni mo wá lò, mo dẹ̀ ṣe dáadáa.
Ó ti rárẹ̀ fẹsẹ̀ sí ti ẹnu yún ọ̀kan yé. Ẹ dákun, ṣé bí mo ṣe ní kí wò ó ṣe gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe ṣe?
Ibi tó ní tiẹ̀ gbàbọ̀ dédé, ó tún lóun ṣe nǹkan oṣù pẹ̀lẹ́jẹ̀, mo ṣe bẹ́ẹ̀, mo lò ó.
Ó ṣe kí ni?
Bàbá, mo ṣe pọ̀ pẹ̀lẹ́jẹ̀ ni. Ṣé báyìí náà lè sọ pé ẹni tí n bá kọ́kọ́ rí báyìí ni kí n lò? Òun dẹ̀ ló sáré gbé wá, mo dẹ̀ sáré kó mu bẹ́ẹ̀. Ó tún wá lóun jẹ́jẹ̀ kan kí nǹkan má lọ dọ́ọ̀lù ni mo ṣe lo gbogbo ẹ̀ papọ̀. Ẹ mọ̀ gbàgbára ni mo gbé dání, mo dẹ̀ pé àkóso tó lè jagbára lọ.
Nǹkan ti gé ọ jẹ. Irun ti gé ọ jẹ. Obìnrin ń ṣe là lọ́wọ́. Ó sì kọlu pẹ̀lú tí mo ní o ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ní gbèjègbèjègbèjè ọmọdé yìí ti bò ògùn jẹ́. Àṣàṣì ayé ló mú ọ̀hún. Èdè ayé ló mú ọ̀hún. Ṣé wàá mọ̀ pé tó o ṣeun láàlẹ́yìn lórúkọ rẹ̀ ni? Èkéní ọmọbìnrin tó kọlù tẹ̀jẹ̀tẹ̀jẹun tó ti gbọ́ ẹ̀jẹ̀ ò ní dá lára rẹ̀ táyé ò fi parẹ́ ẹ̀jẹ̀ ọmọ yọ lára rẹ̀ ni o. Sórí bẹ́ẹ̀ jẹ́ bá sì ṣe ń jáde lára rẹ̀ lọ́mọbìnrin wọ́n mọ̀ gbẹ yọ gbẹ kú ni. Níjọ́ tọmọbìnrin bá wá fàyè lẹ̀ tó bá fàpèrè tẹ́ ẹ̀tẹ̀ gbajàgbajàgbajàgbàjàgbà ọ̀ya wèrè nílẹ̀ yìí Màídúgùrí ni wọ́n ti máa gbúrò rẹ̀.
Ah bàbá, ẹ bá ṣe bẹ́ẹ̀ o, ẹ bá ṣe bẹ́ẹ̀, ah ẹ má yẹ kí nǹkan ṣe mí, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ rí nǹkan wọ́n sì ní bọ́mọdé bá ń bẹ̀rù òkùnkùn kò yẹ kéèyàn bá wí, àmọ́ bá gbà bá wà ń ta kàn mọ́lẹ̀ ó yẹ kéèyàn fura sí i. Ó rí i pé ọ̀rọ̀ rẹ ní fura sí inú.
Màá sáré wẹ̀ kó sè, màá wá bá yín lé, màá wá ṣe ẹ bá solution mi bọ́, ah owó ni mo fẹ́ kó kí n máa nọ kó yàwó èèyàn wèrè, kí kẹ́kẹ́ mi yàwó èrè sá, màá wá bá yín sè sá.
Ń ọgbọ́n tó sọ bí wọn bá sí ọgbọ́n ọ̀fẹ́ wá rí mi.
Ẹ
Kò sí wàhálà nílà kò tí ń jókòó dè bí mo wà lé níbọ̀ ọbẹ̀ mi náà làkọ́ máa lọ.
ẹ ṣì kan bàbá, kí ló dé bẹ́ẹ̀?
Yàrá kan ò ní gbẹkùn kó tó lóhun ọgbàjá tó bá jábẹ́ ẹnìkan gbọ́dọ̀ fẹ́ jẹ̀wẹ̀. Irú kàtìkàtì kí leléyìí? Ìbàràbà wọn wọn lóde Ọ̀yọ́ pọ́njú àwọn wọn lóde Rẹ́mọ jẹ̀dímọ̀lẹ̀ wọn lóde Ìbàdàn eégún ló ń gbowó lóde Ògbólú àpìnà lọ́gbà tìbàdàn àmọ́ àwọn márùn nígbà tìjẹ̀bú Òde ọjẹ́gun tó ń gbowó lóde Ògbólú ẹ wá já mi ní mòho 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 ní mèsì àwọn lótú Ifẹ̀ Àpè náà tí ń gbowó lóde Ìbàdàn ọyẹ parapọ̀ kẹ́ wá jẹ́ mi ní tèmi ní mòho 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 ní mèsì àwọn lótú Ifẹ̀. Èyí dàgbé ayé bá wí lẹ́gbọ̀ọ́rùn gbà bá kúkọ kékeré bá kọ láyé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ń tẹ́wọ́ gbà lóde ọ̀run ni. Kí ló dé? Èmi lọ fẹ́ wá kógun jà ó ní mọ́lé mi mọ́. Ọyá olúbìrípo alábìrípo ọyọ́bìrípo ọyá ẹdẹ pamọ́lẹ̀ ẹ mọ̀jà kọ́ mọ̀nà ìṣújú ayé o, ìṣújú ayé ọyá ẹ̀dàbò ẹ̀dà girigirigirigiri kẹ́ fojú inú rẹ̀ méjì orí náà kò gbọ́dọ̀ mọ̀nà lé mi mọ́. Ọyá parada mórílẹ́gbọ́. Alọ́ lámilámi láàrin ẹnìkan ìrábọ̀ rẹ̀. Èmi ni òní ògúndógúndó mo ti bá wọn jẹ ní àrò ló ṣe bẹ́ẹ̀ tiẹ̀ tí mo bá wọn bù jẹ níbẹ̀. Ebi gbá dání wọ́n fi gbómi fún mi. Eégún lé bẹ lápò ọ̀tún, àwọn àbọ̀rìṣà lẹ́bẹ̀ lápò òsì. Wọ́n wá pa kírírí bótó sétí àwo wọ́n fẹ́ jẹ́ ìjọba. Igúnnugún ayé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ gbé ẹbọ ọba rẹ̀ pọ̀lú ọ̀run tẹ́ dúró tẹ́ gbèsè rẹ̀ bọ̀, mo dúpẹ́, ẹ ṣeun. Irú kí á nù awúrẹ́ dẹ̀rẹ̀dẹ̀ lọ́mọ yìí pè mí.
Doctor ló fẹ́ wò.
Doctor, ẹ fi sí speaker, ẹ jẹ́ kí gbogbo wa gbọ́.
Ok, tá à ń retí call ẹ̀ náà ni. Hello, doctor. Hmm? Ẹ̀hẹ́. Mo ti ń retí call yín látàárọ̀.
Yé! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo jẹ gbèsè.
Okay, it's okay, it's okay, it's okay. Ẹ ní sọ̀rọ̀. Ẹ ní sọ̀rọ̀. Yes, doctor. Mo ń gbọ́ yín. Kí ni pé?
Mo ní mo sọ́rí pé ó pẹ́ kí result yẹn tó jáde ni.
Oh.
It's actually negative.
Oh!
Kò sunkún Ah, eh, eh. Ẹ rọra, rọra jẹ́jẹ́.
Ẹ ó dùn ó lọ sọ pé ó wà lórí àtẹ, ó ti ń pẹ́ má kà á nápàdé mi.
Ṣé jáde dáadáa lọ́hùn kúkú ní kúrú làákàyè. Mo máa sùn ní bí bùnmi ṣe pè mí ní ọṣẹ́ àmọ́ tó ti ṣiṣẹ́ náà ní kinní kan local government council tó ti ń ṣiṣẹ́. Ó ṣe pè mí nìyẹn kán nídìí àwọn kankan pé àwọn ọmọ àdúgbò tó bá lè máa já tíkẹ́ẹ̀tì fọlọ́kadà, wọn máa rán uniform fún wọn. As in, mo ń sùn lọ́wọ́ ló pè mí, bó ṣe já mi tán báyìí lásán tó pè mí yẹn, mo kàn gbọ́ àwọn ọmọ ìyá mi dáadáa yẹn tẹ́ bẹ̀ ó ṣe ní kí wàá já ẹ̀.
Kọ́kọ́ bóyá sọ̀rọ̀ yẹn, ó yẹ kí n gbáyà létí ni. Ẹ nà ó yẹ pé pàtó fẹ́ máa já tíkẹ́ẹ̀tì ọ̀gọ́ ló wọ́n tì mí gbà tó ń pín owó last week, ẹ̀ tó pín ráì tó pín ẹ̀bà jọ̀kílé tó wọ́n tì mí gbà yẹn, àwọn máa ń ṣẹ̀ mí, ó ti ń tẹ́jú mi mọ́lẹ̀.
Dákẹ́ náà, à kí ló tó máa ṣe báyìí náà? Ó dẹ́ ń pa àsẹ́yìn ẹ́ ṣé ń gbà kan pín ráìsì ọkùnrin, ṣé wọ́n jọ má bínú, kí ni tó ń ṣe náà fẹ́ pín ráìsì kan? Wọ́n máa tó ń pín fún nítorí lè pín kàn wá náà ti pín kàn wá yìí tó ti yẹ ọmọ kọ́ àná ló máa àdúgbò tá a dé galant tá a lè ṣe nǹkan tá a sọ àwọn oró tá a aládùúgbò náà nìyẹn. Ọmọ kọ́ àlà lè ṣe òun náà yẹ kí ni wọ́n sì gbá wa lágbo, àwọn náà lè máa ṣe.
Wàá ṣe eré pàdé, mo ti ń like ẹ, o ti ń bọ́ sórí line, o ti as in, o ti ń bọ́ sórí script yẹn gangan. Ẹ kí wàá ní àwọn qualification kan tó ń need: primary school certificate, secondary school, NCE, WAEC, NECO, JAMB.
Kó sì lọ́jọ́ pé kàgbó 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 ẹ máa ka newspaper nígbà ṣé ìgbé tó kà yẹn gangan ó máa ń gùn ẹ̀, ìwé yẹn máa ń gùn ẹ̀. Ṣé o wá wò kàwé à níbi kankan tá a gbogbo tó ń sọ yà á ní ṣó ti yẹ ọmọ oró la máa fi ṣe, kò nídìí gbogbo nǹkan tó ń sọ yẹn, kò nídìí ẹ.
Ẹ̀ka ṣe dúpẹ́ lọ́wọ́ ọlọ́ èmi ní mo ní primary school certificate, ó ti yẹ.
Ò nídìí ẹ tó bá ti débẹ̀ tó ti dára alẹ́ bó lẹ̀ fún ọ, tó ti ṣe kí ni tó ti tán ti kó ọgbọ́n dúró re olùkẹ́nà.
Ó ọ̀gá. A máa rí ọkàn pẹ̀lú sí i. Mo kàn ń ṣáàdùn ọ̀gbọ́n yẹn láta, bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ ni mò ń wò.
No, èmi náà fojú ẹ̀bẹ̀ kan sáìtì ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ mò ń yí kirikiri yẹn.
Ọ̀kan wá ṣàwọn tó máa ń da lẹ̀lẹ̀, ó ti yẹ débẹ̀. Ẹ débẹ̀, gbé báàgì ẹ lẹ̀, gbé báàgì ẹ lẹ̀, gbé báàgì ẹ lẹ̀.
Okay.
Èmi á wà bà máa wo lédè ìyá ẹ̀.
Hey, Mr. Man, hey, alaye. Kí ni nǹkan tó ń wá gangan tó kàn tiẹ̀ bọ́ sọnù tó sọnù lọ́wọ́ ẹ̀gan tó kàn wá tó ń lọ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀ ta kàn ń wú ẹ látẹ̀kàn? Who are you gan? Sorry, who you be?
Àwọn ọmọ kí láyé lè bá wọn kó dáadáa ẹ dáadáa ẹ débẹ̀ náà, so sure dáadáa débẹ̀, má jẹ́ kí n lọ sí i dáadáa débẹ̀, mo ti gbọ́.
Màá máa pariwo, mo ti gbọ́, kókó sí lọ. Dáadáa débẹ̀, mo ti gbọ́. Ìyá yín.
Mo ti máa ń wá àdúgbò ìtẹ́lẹ̀. Bàbá kan ni mò ń wá, bàbá agbọmọ ìfagbàmí. Bàbá ológun yẹn, ẹ ṣáà máa mọ̀ ṣá òní mò ń wá.
Ẹ̀gbọ́n tí síwí ṣá. So ẹ ò pa àwọn ogbó lẹ́bù yẹn àbí ẹ ti máa jọ pé tẹ máa káàpà àwọn ọmọ ẹ ò pa àwọn àbí gbọ́n gbọ́n kọ́ ni yá àbí. Sẹ́yìn tí máa gbá etí yẹn máa wọ dọ́ọ̀bù.
Irọ́, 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 èmi ò ń ṣe kidnapper, mi ì dẹ̀ ṣe gbọ́mọ. Bàbá yẹn máa mọ babaláwo ní sọ́kàlù.
Tani sọ́njọ́. Bàbá kọ ìyá ni wo ẹ kò sábà kan nígbà tó ń jẹ́ agbọmọlà àbí fágbàmílà àbí nǹkan.
Ìwọ gan ni. Bóyá dáàdi ẹ̀ ni mò ń wá.
Lè mọ́ mú dádì mi sẹ́.
Bàbá ni mò ń wá.
Hello, Ìjàbí. Ah.
Hello ọ̀rẹ́ mi. Òkè yín mà ní òjá arókè ọ̀hún, báwo ni gbogbo nǹkan?
Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èmi mo ní kí n pè ẹ́, mo ní kí n ṣàlàyé fún ẹ, mo kí n fún ẹ ní good news ni wípé ọmọ mi ò ní HIV o.
Really?
Oh yes. Ìyẹn náà ni mo ní kí n sọ fún ẹ ni mo ṣe pè ẹ́.
Ah, that's amazing. Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, God is wonderful. Ah, ó dáná nìyẹn. So ní báyìí o, ká máa waste time ara wa mọ́ kí àwọn ọmọ yìí ká mú bọ́n ṣe máa tètè ṣe wedding wọn kí gbogbo táwọn wo yìí kó kúrò nílẹ̀ wà bí.
Ìgbéyàwó àwọn ọmọ wo? Kí ló ń bá mi sọ yìí? Rubbish wo ló fi ń lọ mí yìí?
Àwa ò fìjà bí ìgbà wo màá gbọ́dọ̀ tọwọ́ gbèrè dànù kẹ́ ẹ. Jẹ́ káwọn ọmọ ọlọ́mọ ṣe wedding wọn kó máa bá gbèsè ayé wọn lọ náà. Ó ṣàyè ẹ.
Ee ee ee, Abíọ́dún àbí kí ni orúkọ ẹ? Jẹ́ kó rí ẹ pé ó bẹ̀rẹ̀ o. Èwo ni ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ ṣe kíní kan kíní kan, kí ló kàn mí pọ̀ lọ́gbẹ̀rì àtàwo? Kò ní da fọ́gbẹ̀rì, kò ní da fáwo. Má jẹ́ ń gbé ìwọ̀ gan ṣe pé o. Àbí kò fẹ́ da fún gbogbo yín papọ̀ ni? Àti wà àtọ̀gbẹ̀rì ẹ àti whatever tó bá wọn, ní tó bá wọn ẹ kó ṣe. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Kí ló fi ń lọ̀ mí iná? Rubbish wo ni ẹ? Ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ mí láti ilẹ̀, ó mọ̀ mí láti kékeré o. Ó mọ̀ pé inú mi máa ń ru, máa ń bínú gan o. Ṣé òun wáìnì mi ni àbí kí ni eléyìí? Ó mọ̀ mí o. Já kúrò lórí fóònù mi.
Fàkàfìkì fàkàfìkì,
Ọlọ́run ju ẹ tó ti lè já kúrò. Kí ló fa rubbish yẹn náà? Irú ọ̀bọ wo ló fi ń lọ̀ mí?
mo lè gòkè mo lè sọ,
Kọ́mọ mi wá ṣègbéyàwó pẹ̀lú ọmọ tiẹ̀ tó ti ní HIV.
mọ́wọ́ ẹ̀wà kájọ ọ̀gbẹ́.
Tí n bá gbọ́ jù báyìí lọ tẹ́ kí ni ayé fẹ́ ṣe mí sí?
Ẹ̀yìn ara rẹ̀ ni yóò fi lànà dandan ni.
Ó rà ń kó fẹ́ rójú pípọ́n mi.
Kí ló ń jóni lọ́wọ́ tá ò lè fi jólẹ̀? Ayọ̀ ayọ̀jú làkèrè fi iṣẹ́ nìtàn.
Ayé babaláwo yóò ní dáa, kò ní dáa fún.
Àgbẹ̀ yìí lákọ ẹran aṣọ rí bọ̀bọ̀.
Tálálẹ́ bá ní ó dáa, aláàárọ̀ ò ní jẹ́ kó jáàmù oríire. Tálá ọlọ́sàn bá ní kó jáàmù oríire, olóru ò ní jẹ́ kó rówó jẹun. Ẹ gbà mí, ojú kòkòrò náà ló pa mí tí mo ní mo fẹ́ ṣoògùn owó, tí mo ní mo fẹ́ ṣoògùn owó. Gbogbo owó tí Láòyè kó fún mi ń sìn tó ní kí n lọ fi ṣe business, mo ní mo fẹ́ lọ fi ṣoògùn owó, mo wá fi tèmi, mo fi bà tọmọ ọlọ́mọ jẹ́. Màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìfàsẹ̀ kan, ìfọ́tí méjì tó jíngírí wọ́n ti fún mi kó tó di pé èèyàn wá gbà mí lẹ̀ lọ́wọ́ wọn.
Kí ló dé dé? Kí ló dé tó já wọnú ilé mi bí ẹran tí ò nọkun?
Irọ́, olówó mi ni ò rántí fi okùn sí mi lọ́rùn.
I see, èmi náà rí bẹ́ẹ̀.
Nǹkan tó jágbajàgba tó ń jáde lẹ́nu ẹ̀ tó ń bá mi sọ lórí fóònù yẹn, ìwọ la inú ẹ̀, o ti gbàgbé ibi tá a dì sí, o sọ pé àwọn ọmọ wa, àwọn ọmọ méjèèjì, wọn ò lè fẹ́ra wọn.
Aṣọ possible kan fẹ́ra wọn ni.
Kò possible.
Kò possible now.
Kò possible.
What are you talking about? Ìwọ náà gbọ́n tó ń sọ ni. Ṣé o mọ̀ pé àwọn méjèèjì ò wà compatible mọ́? Well, yes.
Ta ló sọ bẹ́ẹ̀?
Of course. You should know.
Ṣé ìwọ gbàgbé bá a ṣe ilé pẹ̀pẹ̀ wọn, kó gbàgbé bá a ṣe sọ bá a ṣe sọ? Ó gbàgbé tó fi jẹ́ dandan kí wọ́n fẹ́ra wọn.
Oh my God. But listen, Abiodun. Yes. But Bíọ́dún tèmi mọ̀ gbà kọ́kọ́ rẹ̀. Bíọ́dún tí mo mọ̀ nígbà kan, ẹni tó ní ọpọlọ pípé ni. But now I don't know what. Mi ò mọ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ. Ṣé ó yẹ kí ẹni tó ti kó àrùn kò gbóògùn kí kò tún wá aláwọ̀ ọmọ tìyẹ kó tún lọ fẹ́rù ẹ̀? Kóun náà tún kó.
Ẹgbẹ́ báwo náà ṣe ní fẹ́ra wọn? Ṣé àrùn tó kó yẹn ló máa jẹ́ kí wọ́n gbàgbé ibi tá a ti bá bọ̀, ibi tá a ti bá bọ̀, tá a ti bẹ̀rẹ̀?
Ibo lẹ ti ń bá bọ̀ kí quiet.
Ó ní ìdí tó fi jẹ́ dandan kó fẹ́ra wọn.
Kò pọn dandan kó fẹ́ra wọn.
Ó pọn dandan o.
Ah, listen. Tó bá jẹ́ pé yẹn ló wá ń dúró dè. Never ní ojú ayé mi kọ́ ni ọmọ tèmi ṣe máa fẹ́. Ọmọ tìyẹ, ṣé mi mo kó bá ọmọ ẹni? Èmi kọ́ mo kó bá, èmi kọ́ mo ní ó máa rìnrìn kùnrin káàkiri. Níbo ló ti lọ gbé tó wá fẹ́ fi kọlu ọmọ tèmi?
Now,
Lu ọpọlọ ẹ̀ náà, ó ní kí ọmọ tèmi kóun náà tún wá kó nínú ẹ̀ kọjọ kó pọ̀.
Fìjàbí, àwọn ọmọ yẹn á fẹ́ra wọn.
Ọ lójú ayé mi kọ́.
Tí wọn bá wá fẹ́ra wọn lójú ayé ẹ̀, wọ́n á fẹ́ lẹ́yìn.
Ah, God. Sórí wọn ní kí ẹkùn máa kú lọ ní ogún ọdún. Ìrun ajá kọ́ ló máa débẹ̀ wòran. Even kí n má sí láyé mọ́, kí n má sí ní ayé mọ́, ọmọ mi ò ní fi ọmọ ẹ mọ́ láìláì. And of course, mo trust ọmọ tí mo bí.
Fìjàbí, tí ọmọ mi ò bá fẹ́ ọmọ ẹ̀, tàbí tí ọmọ ẹ̀ ò bá fẹ́ ọmọ mi, káwọn méjèèjì di tọkọtaya, pè mí ní ọmọ àlè.
Oh, good, good. Àánú ẹ ló lè ṣe mí o. Nítorí o ti ń di bastard lọ báyìí báyìí. Nítorí wọn ò ní lè fẹ́ra wọn. Kò possible, ọmọ mi ò ní fẹ́. Kò sálògùn jù bẹ́ẹ̀ lọ, ọmọ mi ò ní fẹ́.
Fìjàbí,
Oh, please, get out of this house.
I will get out of your house.
Better.
Ṣé jíjáde ìyẹn ló easy jù, but mo sọ fún ẹ, wọ́n máa fẹ́ra wọn. Àìfẹ́ra wọn, mo tún sọ lẹ́ẹ̀kan sí pé mi lọ́mọ àlè.
Ọmọ àlè ni ẹ.
I'll see you later.
Get out.
I will.
Go out.
I will go.
Go!
Will. Fìjàbí, máa jáde. Fìjàbí, máa jáde.
Idiot. Wà jáde, wà jáde, Ọlọ́run yọ ẹ́. Ah! Ebi ìgbàkúgbà ó tiẹ̀ mo gbà yìí. When next tó bá tún wọ inú ilé yìí, máa fi ìbọn scatter gbogbo orí ẹ̀ dànù ni. O lórí ẹ̀ ò pé mọ́, wọ́n ti da orí ẹ̀ rú.
Kí ló máa ń ṣe bọ̀bọ́ yìí? Wọ́n dẹ̀ máa fi kọ́ ọ̀ máa disturb ní gbogbo ìgbà. Ṣé mi ní block boy ṣá? Hello.
Hello there.
Kí ló tún dé o?
Kí ló dé tí mò ń pè ẹ́ látọjọ́ ẹ̀ tó tiẹ̀ gbé kọ́?
Lẹ́nu ẹ̀, ìwọ ń béèrè lọ́wọ́ tèmi pé kí ló ṣe fún mi.
Inú mi mo ṣe ń bí ẹ pé kí ni mo ṣe, kí ló ṣẹlẹ̀?
Wo bí báyìí, ṣé o mọ̀ pé mi ò fẹ́ ẹ mọ́? Nǹkan tó wà láàárín èmi àti ẹ ti tán. Kò rọra fi mílẹ̀ kó jẹ́ kí n dá wà bíṣọ́bíṣọ́ ni mẹ́ja ni. Kí ló dé? Ṣọ́ máa ń sọ ọ máa ń sọ àgbòmọ́gìrì kó kàn pa ni. Fi mí sílẹ̀ bí mo ṣe rọra wà yìí o. Even èmi gan mi tí ẹ lè stand ẹ mọ́, mi ò lè bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́. You know, ordinary friendship kò lè work láàárín èmi àti ẹ. Ẹ kí ló ṣẹlẹ̀? Mo máa disgrace ẹ tí bá ti rí ẹ tó better kó rọra fi mí sílẹ̀. Àbọ̀fẹ́ kí dákún nǹkan tó wà lára ẹ ni.
Ẹ bọ̀ ní sọ. Hello? Hello?
Má pè fóònù mi mọ́. Rubbish.
Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Tó kọ́ fún mi létí, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ó di lájú kò tiẹ̀ wò mí. Ṣé ń lo gbóúnjẹ wa kò jẹ díẹ̀? Bó ṣe mìírí náà rè látàrí òde ṣàánú mi kò fi mí lọ́kàn balẹ̀. Ẹ ń gbé wá pé olókun inú kò jẹ díẹ̀, ìwọ náà ṣàrí pé mi ì dúró. Jọ ọkọ mi.
Náwó ẹ̀ bókè, kí ló fẹ́? Ẹ kí ló wá ṣe?
Ẹ má bínú, màmí mo.
Máa ṣe òpòkọ́ lónìí o, má bínú, má bínú kọ́kọ́ wá. Lájọ́ tó mọ etí síìkì, ṣé bójú ṣe wá rèé tá a fi ń jobi lọ́jà ẹ̀dẹ́? Ìbá má ti jẹ́wọ́ ẹ kí n filẹ̀. Mo ti gbọ́ gbà mí tiẹ̀ fi ẹ́lẹ̀ ńkọ́, mo ti filẹ̀.
Màmí, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ dáríjì mi, nǹkan kan ló ṣẹlẹ̀, kì í ṣe èmi náà.
Wọ́n ọkọ mi torí Ọlọ́run, Ọlọ́run àbámi fẹ́ lálàáfíà.
Màmí, ẹ wò, ẹ kàn ń bínú sí mi ni, bẹ́ẹ̀ ṣé ń wò mí, ayé mi ti bàjẹ́.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ kẹ́nìkan kan nu yín rí bàjẹ́ lágbára Ọlọ́run, kò ní dààmú.
Ṣé rí, nǹkan kan ló ṣẹlẹ̀ mà, mo lọ sí church, mo lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, wọ́n wá láfi tí n bá wá rí Láòyè kí n sọ̀rọ̀, kí n dẹ̀ bẹ̀ yín náà pé kẹjọ.
Irú ẹ̀ṣẹ̀ wo wà ní?
Màmí, ẹ wò, ẹ máa dáríjì mi. Àìsàn tó ń ṣe Láòyè yìí, èmi ni o. Torí pé ìyà tí màmí, ìyà jẹ mí ni, èmi ni mo fi Láòyè ṣoògùn owó.
Ìbáwo kò yé ṣàánú kí ni? Ogun kí ni? Ẹ gbà mí, ẹ dúró, ẹ tún sọ.
Kò wá jẹ́ fún mi. Kò jẹ́ fún mi.
Sọmọ tèmi ní kí ni? Oògùn owó. Ìwọ oṣù mi láwọn ní sùúrù, ní sùúrù, má dìde lọ́bì kankan jẹ̀bẹ̀ gbóúnjẹ.
Láòyè!
Ẹ ní sùúrù.
Láòyè! Láòyè!
Lọ́ọ̀yẹ̀, ọlọ́ọ̀yẹ̀, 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 ọlọ́ọ̀yẹ̀.
Yé! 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 Irọ́ ni!
Ọlọ́ọ̀yẹ̀.
Irọ́ ni! Owó! Owó!
Kíni, kíni, kíni?
Owó! Owó! Yé! Owó! Owó!
Bókì, ọlọ́ọ̀yẹ̀, bókì, ayé ọ̀dà ẹgbẹ́.
Yé! Ẹ wo màmá, ṣé ẹ ti gbọ́ owó? Owó! Yé!
Tẹ̀mí báyìí, ọlọ́ọ̀yẹ̀, ọlọ́ọ̀yẹ̀, bókì ni wọ́n tún pè ní wọ́n tún ṣe ẹgbẹ́ mi ọ̀, ẹgbẹ́ mi ọ̀, ẹgbẹ́ mi, lọ́lọ́, lọ́lọ́.
Yé! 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 Owó yẹn dà! Yé! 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 Owó dà! Owó dà! Ah! Jẹ́ kí n bọ́ ṣòkòtò yẹn. Owó yẹn fáyì. Yé! Owó!
Ọkọ ẹ gangan ni mo wá rán ẹ sí. Bá mi wọ́ọ̀nù dádì yín dáadáa. Bá a sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o. Sọ fún wípé kó má fi oògùn lé ọkọ mi mú kiri mọ́. Ah, kí ló dé? Ṣé lórí wípé a sọ pé a lè gbà kọ́mọ tí wọ́n fẹ́ ọmọ tí yín mọ́? Ló wá di ká máa fògùn lé wa mú káàkiri.
Ti ṣe sùúrù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tí ì tó báyìí. Kí ni nǹkan náà? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tó nǹkan tí friendship àwọn ọkọ wa tó máa bàjẹ́. Ọ̀rẹ́ tó ti ń ṣe láti kékeré. Ẹ jẹ́ ká na sùúrù sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ṣé ọ̀rọ̀ lélẹ̀ tó sọ lẹ́nu yẹn? Dá mi lóhùn. Mò ń sọ̀rọ̀ wípé kó o má jẹ́ kí ọmọ ẹ kó má fi ayé tiẹ̀ kó má fi ba ayé tọmọ mi jẹ́. Kó ní kálukú wà lórí ọwọ́ ẹ̀. Òun sọ̀rọ̀ friendship àwọn ọkọ wa láti kékeré. Jọ kí ló ṣe jọra wọn?
Jọ́kọ́ rẹ̀ kú òun bíbá yìí jáde. Kí ló dé náà? Téèyàn máa sọ̀rọ̀, wàá dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹni pé wọ́n lọ́lọ́run ni. Wàá máa kágàrù, wàá máa gbéraga. Àwọn ló fẹ́ máa gbéraga sí. Ó jẹ́ jókòó ara ẹ̀ jẹ́. Kí ni nǹkan tó wà ń bẹ̀ gangan náà?
Èmi nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ìwọ ni.
Ló ń bá sọ̀rọ̀ báyẹn o. Èmi ló ń sọ fún wípé mò ń gbéraga.
Yes.
Mò ń gbéraga. Ẹ ó dà mú láti gbéraga. N tí mo ṣàmọ̀ ni wípé sọ fọ́kọ ẹ̀. Ní mo ní kó di ara ẹ̀ mú, kó di ìdílé ẹ̀ mú. Kó dẹ̀ ṣíwọ́ nínú ipò fi ògùn lé ọkọ mi kiri. Tí ò bá jáwọ́, n tó ń wá nídìí akọ̀ṣù, àbá nídìí ewu.
Kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kó rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Kó ẹjọ́ yín kọ́.
Bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Tí ìbá ṣe pé kìíní sọ́mọ tiẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ ọmọ
Àáyá tó yọ níjọ́ kan ṣoṣo ó ní kọ́kọ́ òun lẹ́yìn ọ̀kánkán. Ṣìgìdì alámọ̀ ọmọ ara rẹ̀ ó ní kán gbé òun jù sínú òjò.
Ṣé kò sí nǹkan mi? Kí ló dé gangan náà?
Pápá tó ń yà ní tòun yá, kìdìrì orí gan pàpà dádúró.
Sọ́rí ò bá ṣe é ṣe kọ́ rẹ̀ jókòó sáàyè ara wọn. Àbí kí ni wàhálà ṣe wálé pọ̀ tó yìí lórí wípé à ń ṣọ́ rẹ̀?
Ìmọ̀wọ̀n ẹni ló fi ní
Ṣé tipá ni? Àbí kí ló lè dé tí gbogbo ẹ̀ dẹ̀ wá rí báyìí? Táriwo wá pọ̀ tí gbogbo ẹ̀ wá ń gbalẹ̀ gẹ́ tó ń gbalẹ̀ rán lórí kí ni? Ẹ jọ sọ́mọ ya yín ni wọ́n ni, àbọ̀mọ bàbá ni yín. Ṣé bọ́ọ̀lẹ̀ lásán là ń sọ yìí?
Kí ni gbogbo nǹkan tí wọ́n tún sọ lẹ́nu yìí? Ṣé ọ̀rọ̀ rẹ̀ là ń sọ ni? Àbí pé ó di dandan kí àwọn ọmọ méjèèjì kan fẹ́ra wọn?
Ẹ jọ ṣé ò sí nǹkan mi bẹ́ẹ̀?
Nǹkan mi wà ń bẹ̀ o, tó bá jẹ́ yẹn ló fẹ́ gbọ́.
Nǹkan míì tó wá wà ńbẹ̀ yẹn, ó ṣe pàtàkì ju ẹ̀mí ọmọ tèmi lọ. Ló jẹ́ kẹ́ ẹ agree pẹ̀lú wọn pé kí ọmọ mi lọ fẹ́ ẹni tó ní HIV. Ah, orí mi kọ o.
Farabalẹ̀, farabalẹ̀ arábìnrin yìí náà. Tí ẹ farabalẹ̀ kó máa gbọ́ tẹnu mi náà. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ.
Ẹ wò ó, n tó wà lẹ́yìn ọ̀fà kó kọjá ọ̀fà, kó dó mú àràn, kódà kó tún kọjá sọ̀rọ̀, kó kàn mí. N tí mo mọ̀ ni pé ọmọ mi ò lè fẹ́ oní HIV.
Èmi mọ̀ pé ẹni tí ó béèrè ọ̀rọ̀ òun ló ń fẹ́ di ẹ gbọ́. Jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan tó mọ̀. Jẹ́ kí n jẹ́ kó yé ẹ wípé Abíọ́dún tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àìtí ju bí ọmọ ọdún 9 sí 10 lọ tèmi àti ẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa.
Mo mọ̀ yẹn, ẹ ti ṣàlàyé yẹn fún mi nígbà tẹ́ máa fẹ́ mi nà.
Jẹ́ o mọ̀ pé same secondary school àti university school náà la jọ lọ.
Ah, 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 gbogbo ìtàn yìí ni mo ti gbọ́, mo ti gbọ́. Ah, oríta lálàyé lọ.
Nígbà tá a jáde iléèwé, ká tiẹ̀ tó jáde iléèwé, sórí bí ọdún tá à ń sọ̀rọ̀ yìí, ó mọ̀wé gidi gan. Ó mọ̀wé jù mí lọ débi wípé òun ló jẹ́ kémi náà lè parí education mi ní school tí mo fi dẹni tó ń yangàn báyìí. Àtúnwá jáde tán, inú ilé kan náà lèmi àti ẹ̀ lájọ gbé títí dàgbà.
Ooo, ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, story yìí ti pọ̀ jù. Gbogbo ń tẹ̀ ń sọ yìí pátápátápátá, gbogbo ẹ̀ lẹ ti sọ fún mi nígbà tí mo máa fẹ́ yín. Ibi tẹ́ ń lọ gangan gan òun ni mo fẹ́ gbọ́. Ah.
Ní kúkúrú, nígbà tí èmi àti ẹ̀ ta kúrò ní yunifásitì táwọn wáṣẹ́ kiri, àwáṣẹ́ títí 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 àríṣẹ́, arìnrìnrìn, ìgbà tá a wá jẹ lẹ́sẹ̀, nígbà tá a ná gbàrà, tá a ná gbòòrò, nígbà tó sú wa, àfẹ́jì kẹta o, àgbókò àwòrán.
Mo ti wo ìràwọ̀ ẹ̀yin méjèèjì, ìkan dáa, èkejì ò dáa. Ifá fi èyí tó dáa wé oyin, ìkejì bí agbọ́n.
Bàbá, ṣe rí àti oyin àti agbọ́n, kò sí ètò yé wa nù gbogbo ẹ̀. Mi ò bá suggest pé kí expatiate, kẹ́ sọ bó bá ṣe rí gangan, because ọ̀rọ̀ ayé yìí tí ilé ayé yìí ó ti sú wa already.
Ẹ wò.
Ó ti sú wa, I swear.
Ọlọ́run àti ń bá wọn ti pẹ́, so ẹ lọ straight. Ọ̀rẹ́ mi dẹ̀ ni, kò sí nǹkan kan, ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀ fún wa.
Ká ní dábẹ́ ọdún náà.
Èmi sọ.
Ìwọ làbí ọdún.
Èmi ní Fìjàbí, mo sọ́lẹ̀ kan nígbà tá a kọ́ dé. Àní gbogbo tẹ́ bá sọ, ẹ fọkàn balẹ̀, ọ̀rẹ́ mi ni, kò sí mi àlè yára wa, ọ̀rẹ́ mi rè.
Padà padà, ẹ jáde ẹ kọ́kọ́ sọ lórí ọ̀rọ̀ ti Abíọ́dún náà.
Okay.
Abíọ́dún, ó yẹ kó di lówó, kó kìkì rẹ ti kọ̀ọ̀kan ti gbọ́ kó lówó, àmọ́ ẹni tó ń bá rìn ní òjẹ́ ẹ̀ asín ló kó òun wà bàdẹ̀, asín tiẹ̀ ló kó òun wà bàdẹ̀ tiẹ̀, nítorí òun ò lè lówó bóun ṣe bá kú nù.
Fìjàbí, ọ̀rẹ́ mi.
Ọlọ́run ní jẹ́
Kò ní owó kankan, kò ní owó kankan.
kò ń ṣe mi náà mi. Ẹlòmíì wo ni ó ń bá mi tẹ̀ mọ́ tí ó lè lówó?
Ìjàbí, Ìjàbí, sórí tí o bá fẹ́ kí n fẹ̀yìn owó tàn jẹ́ bíi tọlọ́pọ̀ ayò tó ní ìjì ẹ̀ta sọ̀kan sí tó wá sọwọ́ kúdúrú báyìí síra wọn, tẹ́tí kan gbóòótọ́ ọ̀rọ̀ ọ̀yàn owó rárá.
Hmm? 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 Ó dáa.
Sórí ọmọ rí jẹ kéèké, jíjẹ gan kì í ṣàjẹyó, bíi kéèyàn mọ̀ pilẹ̀ jẹ ni. Èèyàn ń gbé nǹkan rẹ̀ ṣe ńlé ayé pé èèyàn fẹ́ gbé nǹkan kan ṣe, gbàgbé ẹ̀ kọjọ́ rárá, ọ̀ lè rí ṣe bọ́ọ̀tì kùnà.
Mo gbọ́, ẹ ní ìdí àti sọ. Bàtà ti bẹ̀rẹ̀, mo ti mọ̀ pé kò lè dáa fún mi. Àbí? Sùwàrà rẹ̀ tó ta sùn.
Fìjàbí, Fìjàbí, see, don't calm down.
Ọ̀rẹ́.
Eh? See, Baba never talk about the remedy. Mo ti sọ̀rọ̀ pa remedy, wọ́n kàn lè sọ pé kí ni remedy máa wà. Bí bàbá ṣe remedy wà bí.
Ọ̀rẹ́, ṣé àṣìjọ ń lọ ni?
Fìjàbí.
Àjọ lọ.
Wo wo, bó bá rí owó he, ó lè ó tún gbà padà lọ́wọ́ ẹ̀.
Tí wàá fún lówó kan.
Ó tún bọ̀rọ̀ jẹ́.
Ó dẹ̀ máa tètè bínú gan, mo ṣe ní kí n sọ̀rọ̀ tó nǹkan. Kó ọ̀rọ̀ kan sẹ́nu lẹ́tọ̀ọ́, jẹ́ tètè máa lọ, bàbá, jẹ́ tètè máa lọ lálẹ́.
Mọ̀ fọwọ́ tì lọ, mọ̀ fọwọ́ tì lọ ṣùgbọ́n.
Ah, Fìjàbí. Níbo ló dà?
Mo ń bá tẹ̀lé lọ. Ó ṣàgbọ́n nǹkan tí bàbá sọ fún wọn. And mi ò ṣetán láti fi tèmi kó bá títí ẹ̀, so let me go.
Going nowhere. Kí ló dé? Kí ló dé tó ń ronú báyìí? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ní ìwọ tó jẹ́ pé àti kékeré lèmi àti ẹ láti jọ ń bọ̀ rẹ̀ wà bọ̀. Ó wá di ọ̀sán kan òru kan. Bàbá kan máa sọ pé òun fẹ́ yà wá. No, no. Àti bẹ́ẹ̀ ló ti dín pé àwẹ̀ àjọ ń gbà ni. Gbogbo nǹkan tá a jọ ń go through, a jọ ń go through it together.
I know.
So ogun yìí àjọ máa ṣẹ ni.
I know, Abiodun, but jẹ́ kí n máa lọ. Mo ní trust nínú ẹ̀ and mo dẹ̀ ní belief nínú ẹ̀ wípé tí gbogbo nǹkan bá ti dáa, Ó máa pè mí wá fẹ́ mi náà níbi tí ẹ̀ ju díẹ̀ lọ. But now, please let me go.
No, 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 no. Mi ò gbà. Don't do this to yourself. Eh? Ó máa dáa. Ìwọ náà máa lówó lọ́wọ́.
Èmi náà ní believe pé ó máa dára ní ọ̀nà tí bá ti ń rìn káàkiri. Sọ̀rọ̀ parí tèmi.
No. Jẹ́ ká face reality mi báyìí. Ká fi tí pé ó máa dára sí ẹ̀gbẹ́ kan. Let's face the fact here. Ó ní kankan tí mo ti ń rò ń pé mo fẹ́ ṣe. But mo kàn máa nídìí ìgbà díẹ̀ ni. I'll be needing like 3 to 4 days. I mean, yeah, 3, 4, 5 days, Joe. If you can give me that, trust me like you always do. Joe, má lọ.
If you insist.
Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi gan torí mo nífẹ̀ẹ́ Fìjàbí gan. Ìrẹ̀mọ́ tí wọ́n lè ṣe.
Nígbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀, kí lẹ̀yin wá ṣe sí?
Kí ni mo fẹ́ ṣe? Mo padà sọ́dọ̀ bàbá mi.
Ẹ jọ̀ọ́, ni mo wá sábà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣàánú ọ̀rẹ́ mi. Because at this point in time, we kò ṣe gbogbo wa la ní this faith, la ní believe on pé nǹkan máa tó dáa. And with the look of things, I think he is gradually going north. So tó bá ní nǹkan tẹ́lẹ̀ bá mi ṣe, bó tẹ̀ jẹ́ pé kẹ́ ṣe oògùn owó fún wa ni, kí ayé wa tẹ̀ fi lè jọ yí padà, àbí kẹ́ múnú ògo tèmi, kí ẹ bá mi fi ta òun lọ́rẹ, kẹ́ bá mi fi bless ẹ̀. Mi fẹ́ kí ó wà ní condition tó wà yìí mọ́. Because tó bá da fóun tó da fẹ́mi, ìyẹn wọn ni àjọjẹ fi ń dùn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n ní ọlọ́gbọ́n níṣòro ọlọ́gbọ́n, ọlọ́mọ̀ràn níṣòro ọlọ́mọ̀ràn, àwa ara wa níṣòro ara wa. Adébá fún pàdé rẹ̀ eléyìí tí ó ṣòro ẹ̀kún nígbó. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Eléyìí tó wá jẹ́ kókó ń bẹ̀ ni pé ọlọ́rẹ̀ pé ọ̀rẹ́ rẹ̀ wá, pé wá ó lọ́rọ̀ kan tó ṣe kókó tí mo fẹ́ bá yín sọ.
Ìyẹn ló kéré jù, máa lọ pé wá, máa lọ sílẹ̀, máa lọ pé wá. Ẹ ṣeun. Kún ìlara.
Ọ̀gá rẹ̀.
Ah, Fìjàbí. Wait, kí ló ṣe bàbá yìí náà?
Kí ló wá ṣe Kí ló wá ṣe lé?
Kí ló ṣe náà? Kí ló ṣe náà?
Don't tell me kí ló wá ṣe lé?
Another attempt?
Kí ló jọ́tọ̀ lọ, kí ló ní tó ń lé? Kí ló wá ṣe lé gẹ́gẹ́ sẹ́? Kí ló tó jẹ́ kí n máa bá tèmi lọ? Gáà, kí ló ṣẹlẹ̀ náà? What?
Fìjàbí, another attempt, right?
What?
Another attempt láti commit suicide.
Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́? Kí ló tó ń disturb me? Kí ló tó ń disturb life mi now?
Kí ló tí mo disturb life ẹ? Kí ló ṣe náà?
Do not tell me kí ló ṣe mí. I have to go. Let me go. Ah!
Where do you want to go to? You're going nowhere, bro. You're going nowhere.
Guy, I don't know why you always making yourself this spanner in my wheel of.
Will of what? No, no, don't say it. No, don't say it. Will of your progress?
No. Of my death. Why?
You're a coward. Fijabi, I say you are a coward. I put it to you, you are a coward. So, ikú ló kù. That is the only thing you can do to yourself. So, the next thing you can do is to kill yourself, right? 1, 2, 3, 4.
That's what.
How many times have you done this?
Come on, guy. I have to go.
So you want to leave me, right?
I have to go because I don't have any life. I don't have money. I don't have future. I have to live.
Says who?
Baba told us. Do you remember that Baba told us that I don't have any life?
Fuck that Baba, bro! Fuck him! He can't decide your life. You only can't decide your whole life.
Guy, I have to go. Please, let me go.
Only Kuba, see, let me tell you, bro. Huh? Ikú kọ́ the solution to the problem I have now. I am telling you this. So you want to leave me in this, right? You want to leave me in this crazy world?
But wait.
Ṣé bá ti jọ promise ara wa?
I promise I will want back home. I jẹ́ yẹn, má mi lè jẹ́ yẹn láyé mi.
And if I am successful, and you successful?
Come on, guys, get do not talk, guys.
Are you jealous of me? Is that what you're telling me?
Let me live. I have to live. I have to live. Let me live. Let me go.
You're gonna leave.
Let me go.
Oh, fine. Then watch me die. Ìkà ni ẹ́. I swear to God, ìkà ni ẹ́.
What do you say?
Ìkà ni ẹ́, and I put it to you right now. I am going to die and you're going to watch me die.
Do you want to kill yourself?
Kill myself!
Come on.
Leave me alone! Kill myself!
I'm sorry.
Leave me alone! Kill myself!
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Leave me!
Ah,
Para rẹ̀ ọ wulẹ̀ kú dànù. Bọ́ọ̀ bá tún kú tán, ọ tún jẹ̀bi lọ́dọ̀ Olódùmarè. Ifá ní kókó òde ọbẹ̀rù òjò. Adé abẹ́jọ́ ń bẹ lọ́rùn tí sọmọ àwísọkún. Ọwọ́ àrò, ẹsẹ̀ àrò, gbogbo wọn gbélé ayé ṣe. Ẹjọ́ ń bẹ lọ́rùn ọmọ àwísọkún. Ọjọ́ mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ yìí tó Olódùmarè ọba fi ṣe gàrí tíra fún ẹ. Láì jẹ́ bẹ́ẹ̀, á para rẹ lásán tó sì kú dànù tí ẹnìkan kankan.
I'm sorry, sir, ẹ má bínú. Torí pé ayé sú mi ni mo ṣe fẹ́ pa mi bọ̀. Ẹ má bínú.
Ayé sú ọ, torí ìpa ayé sú ọ lọ́jọ́ fẹ́ para rẹ̀. Dákun, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́. Ǹjẹ́ ìwọ lè kú fún ọ̀rẹ́ rẹ tí ń ṣe légbè lẹ́yìn rẹ kiri?
Abíọ́dún sir. Abíọ́dún kì í ṣe ọ̀rẹ́ mi. Ọmọ ìyá mi l'Abíọ́dún. Because òun nìkan lẹ̀jẹ̀ tí mo ní láti gbàtà tí wà ń kékeré. Àtijọ́ àti mu kò kì í ṣẹ̀yẹ. Ó wà lè débi pé tí mi ò bá tí ì yó, Abíọ́dún ò lè jẹ. Àkọ́kọ́ bẹ́ẹ̀ kí kọ́kọ́ yó náà kó tó lè jẹ. Kódà inú aṣọ tí Abíọ́dún bá wà ló ti ń fún mi wọ́n gbà náà. Kò wá sí nǹkan náà tí o lè sọ pé kí mi àtàbíọ́dún bí a kí nǹkan wá bẹ́ẹ̀ ṣẹlẹ̀ kí wá ní mi lè dúró, kò sí. Everything that tó bá rí láti ṣe náà ló wá pè mí sí. Kò sọ́nà tí mi fi lè kú fún lórílẹ̀ ayé.
Ọ̀dà níbi tọ́rọ̀ wá dé yìí, wo ó ní ìdí mo fi ń béèrè wu àwọn béèrè tí mo ń béèrè lọ́wọ́ rẹ yìí o. Ó ní ìdí nítorí ohun sílẹ̀ tí mo fẹ́ ṣe fún yín èdìdì ni. Ẹ lówó lóòótọ́, ẹ lówó bẹ́ẹ̀ ni, àmọ́ ẹ gbọ́dọ̀ dára yín tó bá dọjọ́ iwájú. Ẹ gbọ́dọ̀ dára yín torí tẹ́ ẹ bá dára yín, ẹ wo ẹ tálákà tí ó ju tèkúté ṣọ́ọ̀ṣì lọ. Sọ ọmọ tí wọn kéèyàn padà sẹ́sẹ̀ fẹ́ rẹ̀ ó ju ẹsẹ̀ àárọ̀ lọ.
Ẹ sọ àkókò ṣe nínú ayé tàwa
A lè dára wa.
láyé.
Ẹ dára yín,
Ṣe.
ẹ káàrí akọkùnrin akọkùnrin ni. Àmọ́ ilé ìgbésẹ̀ tá a kọ́kọ́ gbé ni pé ẹ̀yin méjèèjì ẹ lọ rè fẹ́yàwó. Bẹ́ẹ̀ ẹ lóbìnrin bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá ti wá fẹ́yàwó tán, kẹ́ ẹ padà wáyé, kẹ́ ẹ wá bá mi, iṣẹ́ bẹ̀rẹ̀ nù. Àmọ́ kó tó wá di pẹ́ lọ, ń fún yín ní nǹkan kan tẹ́ ẹ lè rówó ṣe gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe náà ni. Ojúmọ́ kì í mọ́ tí gbogbo ṣe má rì ṣe. Ẹ rí ṣe, ẹ rówó tẹ́ náà tẹ́lẹ̀ ó ti jẹ́.
Ọṣẹ tí bàbá iṣẹ́ fún wa lọ́jọ́ náà, òun ló sọ wá dolówó, ó sọ wá dọlọ́lá, ó sọ wá dọlọ́rọ̀, ó sọ wá dẹni tó ń fàyà sílé la fi fẹ́ yín. Kẹ́yìn méjèèjì kẹ́ tó dáyà wa, kẹ́ tó bímọ fún wa, tẹ́ fi ń ṣàbíyamọ. Òun ṣàlàfi ní gbogbo ọ̀rọ̀ ta ní ta fi wá ń jẹ́ èèyàn tán fi ń pè wá ní olówó di bá ṣe ń sọ yìí.
Ẹ dúró, ṣé nígbà tí gbogbo nǹkan ìwọ̀n tó wá dé bẹ́ẹ̀ ṣe sọ yìí, tẹ̀dẹ̀ fẹ́ àwa méjèèjì níyàwó tán, ṣé ẹ wá padà sọ́dọ̀ bàbá yẹn?
Àpadà o, àkókò padà lọ bá.
Ojú yín wọ́n ti gúnrégé o.
All thanks to you, Baba.
Oh, I'm sorry. Oh. Hello? How are you? No, no, no. Oh, wà ní àlùbáríkà. Ibi tọ́lọ́run ti gbà wá dé, ìwọ náà máa try láti súnmọ́ wa. Ẹ fún mi ní 10 minutes. I mean ìṣẹ́jú 10, I will call you back. I'm sorry. Eh? All right, all right. Baba,
Owó bọ̀ dáa o.
ó dáa. Because in this life, ẹni tí ó wá sínú ayé yìí, I mean nínú world yìí, tí ó dẹ̀ ń rìn, kò dẹ̀ lówó, kò rí ayé wá. Palẹ̀, let me tell you one thing. You see, ní inú ayé tá a wà yìí, ẹlòmíì wà ń bẹ kò lówó. Ṣé ẹni tí ò lówó yẹn, I'm telling you, kò rí ayé wá, ayé òṣì ló wá, ó kàn máa jẹ̀yà kú ni. Hey, get.
Very baba. Ẹ̀yin àgbà náà lè máa sọ pé ká kí àwọn ará wájú kú iṣẹ́.
Yeah. Yeah.
Àwọn olóyìnbó dẹ̀ máa sọ pé a man who is down needs fear no fall.
Hmm.
Pé tálíkà kò sí nǹkan tó fẹ́ bẹ̀rù.
That's it.
Àpadà sábúrú olówó ni ká má rí.
Mo ti ní rí, mi ò ní mọ́ kọ́lọ̀ máa fi sọ̀rọ̀ wa. Àmọ́ tó wá ti wá wà nípò yìí lọ́jọ́ èní, kí Ọlọ́run ọba kó bá wọn dá sí ọ̀rọ̀ wọn. Bàbá, a fẹ́ padà síbi tá a ti ń bọ̀. It's not a good place.
Bẹ́ẹ̀ ni padà sẹ́yìn.
Àmín.
Ẹ yóò nígbà tẹ́ ẹ bá sà bólóògùn ṣe ní kẹ́ ẹ sà. Ẹ wo, ẹ tí ì rówó èso tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí lẹ̀ ń rí. Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lówó ni, ẹ sì lówó dandan súnmọ́.
I told you.
Ẹ nígbà tẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí mo ní kẹ́ ẹ ṣe, ẹ ti lọ rè fẹ́yàwó. Nígbà tẹ́ ẹ ti fẹ́yàwó, ibẹ̀ la fẹ́ so igi ọlá yín mọ́, yóò sì so èso rere, yóò mì dùgbẹ̀dùgbẹ̀, yóò ká, yóò ṣe é ká fún yín jẹ. Ẹ là.
Àmín.
Ẹ àwọn bàbá, ẹ ní pé ibi tẹ́ sọ ọ̀la wa pọ̀ mọ́ kò fi taratara yé mi.
Baba, you have to go. Oh, báwo ṣe lè sọ bẹ́ẹ̀ máa yé yín? Ẹ lọ straight, because kò sí time tó pọ̀.
Ọ̀dà tí ẹ ráwọn ìyàwó tẹ́ ẹ fẹ́ òun, a sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún ipò tí wọ́n wà.
Okay.
Lẹ́ẹ̀rẹ́ bí wọ́n ṣe bọ́ lára yìí tí èyí nigi lára, bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ lọ́jọ́ kúnlẹ̀ o, wọ́n bí wẹ́rẹ́.
For real, I get it. That is why tí mo ṣe sọ wípé a lè jẹ́ kí wọ́n bímọ sílùú because I don't like this country. So kọ́ lọ bímọ sọ.
Fìjàbí ti sọ bẹ́ẹ̀ náà, èmi ti ní pé well, facility wo la ní nílùú ìgbé kí wọ́n bímọ sí ibà ìbọn. Òun ní òun fẹ́ káwọn ọmọ wa jẹ́ citizen, ìgbé sókè lọ bí wọn sókè òkun. Why not?
Olówó ṣeun gbogbo tán, ìyá máa jẹ ọmọ tálákà.
Ẹ gbọ́, ìkan ó bí akọ́nú wọn, ìkejì ó sì bí abo lẹ́yìn tó já sọ́kùnrin àtòbìn. Bọ́ bá ti wá rí bẹ́ẹ̀ bí elétò ṣe tó, ó di dandan káwọn ọmọ yìí fẹ́ra wọn o. Ó di dandan kán fẹ́ra wọn o.
That's small.
Nítorí oríta abẹ gangan, ibẹ̀ ló ta kókó sí, ibẹ̀ la sọ ọlá yín pọ̀ mọ́, ibẹ̀ ní kádàrá yín ò pọ̀, ibẹ̀ ló a lọ lù sí kún lọ́lúbúlúbú. Wọ́n bá ti fẹ́ra wọn.
Popsi, that's not the problem. You see, ṣé ẹ jẹ́ kọ́rọ̀ mi yé yín, I get. Ká wá sọ wípé I am putting it to you now. Èmi, Fìjàbí owó, àti ní owó Fìjàbí, Fìjàbí owó. Ká wá sọ wípé àwọn ọmọ méjèèjì yẹn, wọ́n wá kọ̀ wọ́n wá fẹ́ra.
Ẹ mọ̀ pé modern world la wà yín sìn, àwọn ọmọ yẹn wọ́n lè decide pé I found my love in someone else and all that, but then
Sure. Ẹ jọ, kí ló lè ṣẹlẹ̀?
Kò lè nǹkan kékeré ni ẹni tí agbàlùbáríkà rẹ̀ tá a fi kún tiẹ̀ ó ní ó jìyà bẹ̀ ju bẹ́ẹ̀ ni, nítorí wípé àlùbáríkà tiẹ̀ ti yòrò tán, yọ yòrò kan, yọ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Èèyàn bá dáná pépà sórí àpáta tó bá gbogbo rẹ̀ fún ọlọ́nu.
but then there is nothing to worry about, baba. Ẹ mọ̀ pé a ní láti máa ṣàlàyé fún yín orúfẹ́ tí àwọn méjì ní sí ara wa. Òun lóyìnbó ní once we get to the bridge, we will cross it. Ẹ máa wọ since that mọ̀ ń sìn, it's not going to be a problem. We'll handle it.
Àdúpẹ́ bójú bá wá yẹjú kóhùn má yẹun adé fún ṣe gidi ìgbé bọ́ kàn fọ́kẹ́rẹ́ ifá má jẹ́ ń séwọ̀n lé àwo sí gidi ń gbì, ifá ò ní jẹ́ àséwọ̀n lé àwo sí gidi ń gbì.
Bàbá, máa credit account yín, as in, ó ti yé yín, ìyẹn máa wọlé, máa tún fún yín ní nǹkan sórí, máa ṣe top up.
Ọjọ́wó sínú kólómì kọ́hún.
Orí ti fi top up fún yín.
Kárí kárí.
Ah! Mo dáràn, mo gbé yé. Ìwọ ọmọkùnrin ìkà ni ọ, ẹni bí ni ọ. Imú mà níkà o, imú mà níkà o. Ó jẹ́ ká gbóòórùn àìṣe bí àṣẹ níbí ni mò ń bá gbénú ilé. Ó dẹ̀ ṣe nǹkan tó tó yìí, ó dẹ̀ fi nǹkan tó tó yìí ó fi pamọ́ fún mi, ó dẹ̀ sọ fún mi, ìwọ ọmọkùnrin. Ah! Mo gbé. Ó ti bà ayé mi àtọmọ mi jẹ́, ó ti kọ́ bá gbèsè ayé mi. Mo dẹ̀ bẹ́ẹ̀ sùn, mo bẹ́ẹ̀ jí láti wà tọ̀rẹ́ olórí burúkú tẹjọ ní. Ìyẹn wá takú. Ọlọ́wọ́ wọn ò ní fẹ́ ọmọ mi, wọ́n fẹ́ra wọn, wọ́n fẹ́ra wọn tí mímí kò ní mì. Ìyẹn lèmi, èmi ò mọ̀. Tẹ́mi bá mọ̀ pé bọ́rọ̀ ṣe rí ni, màá wá kọ́wọ́ bọ̀tọ̀, màá máa wò, màá dákẹ́ bí olúndùn, màá máa ṣe sùpẹ̀sùpẹ̀, màá máa ṣe dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ pé kọ́lẹ̀ má bàjẹ́. Ó ti da, a máa jọ ṣàna ìdọ́jọ́ ogbó ni lágbára Ọlọ́run. Ẹ á fẹ́ra wọn o. Ó dà, nígbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀, bàbá tó ṣe nǹkan fún yín kọ́.
Ti kú ti pẹ́.
Bàbá tó ti kú. Ayé Ìfìjàbí ti bàjẹ́. Wọ́n máa bẹ́ orí Ìfìjàbí yẹn, wọ́n á bẹ́ sógun ni. Fún tó ṣe yìí, ó wá ṣe tó ní wọ́n ní fẹ́ ra, wọ́n á máa fọ́ lẹ́yìn. Láti fẹ́ dàpọ̀ àgbẹ̀gbẹ̀gbẹ̀ wọn àti jẹ́ pé ó tọ̀ lẹ̀, irọ́ ló pa, irọ́ ńlá.
Fìjàbí fẹ́ kọ́ mi lóró, wàá dẹ̀ ṣòro.
Àfi kò ṣe ṣòro.
Àǹtó, ẹ wo, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láti jọ́ta láyé ti dáyé lèèyàn ti ń ṣoore fúnra ẹni, àbí èèwo ni kéèyàn fún ní ewúrẹ́ sìn kó wá fi gbòdìdí ọmọ lọ́wọ́ ẹni.
Èmi náà mọ̀ pé kò sí ní tó máa ṣẹlẹ̀, àmọ́ mo ní láti ṣe àwọn àlàyé fún ẹ kó má máa lọ gbẹ̀yìn gbọ́, kó má jọ ẹ lójú ni mo ṣe ṣàlàyé. Kò sí ní tó máa ṣẹlẹ̀. Ó kàn jẹ́ pé mo ní láti wá nǹkan ṣe sí i. Mo ní láti wá nǹkan kan ṣe sí ni.
Ẹ jọ, kí lè méjèèjì.
Hello sir. Bàbá, ẹ káàsán, ẹ káàsán. Mo ń bọ̀ láti ibì kan, mo wá fẹ́ yà lọ́dọ̀ yín. Ẹ bẹ́ẹ̀ ni, ṣe rí nítàn ìyá kan ta lé mi. Wọ́n rò pé a kì í lọ́mọ ní mọ̀sán ká mú kíkan. Tí n bá dọ́dọ̀ yín, ẹ bá mi gbọ́n ìyá yẹn dànù. Afẹ́ ni ìyá ni, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ lè bá mi ṣe tí ìyá yẹn ò ní tí ò ní jẹ mí gbé. Ẹ wà ní. Òkè ilé lẹ wà, torí èmi náà ti wà lọ́nà ní kí kúkú máa bọ̀ lọ́dọ̀ yín straight. Ẹ ṣe ẹ àgbà òní tán lórílẹ̀ èdè àti ẹ ṣe gan sa. Bẹ́ẹ̀ ìyá ni èmi náà mọ̀ pé àmì ìgbọ́dọ̀ nírú yín sẹ́ẹ̀ kí ìyá máa jẹ mí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣe ẹ mo dọ́dọ̀ yín tán báyìí. Yes sir. Àìní wọn ní mo sàkámù kíkan. Gbọ́dọ̀ ní kí àjẹ mi. Ìjà mi kí n sì máa tayọ sí ẹ níta.
Èdìdì, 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 èdìdì ìfẹ́ ló so wá pọ̀.
Ṣé fún mi ọmọ Fìjàbí, èmi Abíọ́dún ló ń perí ẹ lónìí. Mi ò perí ẹ fún kú, mi ò perí ẹ fárùn.
Èdìdì, èdìdì, máa yẹ̀wò láfàwọ́dá.
Àmọ́ gbogbo ètí n bá ti wí lónìí, ó mà di àṣẹ.
Èdìdì,
Ìfẹ́ ọmọ mi Prince látòní lọ, ọkàn ẹni kó máa wà. Tó o bá ń jí, tó o bá ń sùn, tó o bá ń jẹ, tó o bá ń mí, bó o ṣe ń mí. Ìfẹ́ ọmọ èmi Abíọ́dún torúkọ ẹ̀ ń jẹ́ Prince ni kó máa wà lọ́kàn ẹ̀. Gbogbo ohun tó bá ti sọ fún ẹ ni kó máa gbà. Gbogbo bó bá ṣe ní kẹ́ ẹ ṣègbésí ayé yín, gbogbo ẹ ni kó máa gbà sí lẹ́nu. O ò gbọ́dọ̀ yí ohun ẹ padà. Etí mo wí lọ́sàn-án yìí, ó di àṣẹ. Ọ̀rọ̀ dẹ̀ ti rọ̀ mọ́.
Ojú kì í pọ́n ṣìkìṣì má là. Ìràwé kì í dájọ́ kó sùn sọ́nà. Ojú kì í pẹ́ dùn kó fi kúnlẹ̀. Ojú ò lè pọ́n ní títí ká fẹ́ẹ́rù mọ́lẹ̀. Ojú ló ń kọ́ onírú. Ológìrì òkúkú ní sùn sọ́jà. Kò ní burú títí fàdìyẹ kò yẹ dúdú. Ohun tí yóò tó aṣẹ́kù.
Ẹ kúlé o. Ṣe fún mi.
Ó ló wà lókè.
Oh, kí ló dé tó máa ń ṣe báyìí náà? Ṣé bá ti ní kó tètè páàkì ẹrù ẹ̀? Ẹ lọ pé wá ọjà rí lẹ́yìn obìnrin ṣe máa ń ṣe nìyẹn.
Ó dà.
Ah,
Ṣé fún mi?
torí ẹ̀ la ṣe fún sáré fóònù ẹ pé kó máa páàkì ẹrù ẹ lẹ́ka lè tètè máa lọ.
Fìjàbí, wàhálà ti wà.
Yes. Olúwa Ọlọ́run ní jẹ́ kí wàhálà wà.
Wàhálà ti wà. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ wo, ẹ wo nǹkan.
Ẹ tẹ́kẹ̀ yín sí òjàre, kí ni tó ń ṣẹlẹ̀?
Ẹ gbà, ẹ gbà, ẹ kà lẹ́tà.
Ká ní lẹ́tà.
Ṣé fún mi náà ló kọ lẹ́tà sílẹ̀ fún wa? Ẹ gbà kẹ́ka tí mo kọ́kọ́ rí ń bẹ̀ yẹn bà mí rú.
Ó bà mí lẹ́rù o. Ìjàbí, ṣó ti rí tó dálẹ̀? Ṣó ti rí tó dálẹ̀ báyìí? Ẹ wo ẹbí mi wọ́n mọ tèmi o. Ẹbí mi wọ́n mọ tèmi o, èmi ò ní sọmọ nu o. Ẹbí mi wọ́n mọ tèmi o.
Fakafiki fakafiki, mo lè gòkè mo lè sọ. Mọ̀wọ́ ẹ̀wà kájọ ọ̀gbẹ́. Ẹ̀yìn ara rẹ̀ ni yóò fi lànà dandan ni. Kí ló ń jóni lọ́wọ́ tá ò lè fi jólẹ̀? Ayọ̀ ayọ̀jú làkèrè fi iṣẹ́ nìtàn. A kì í pe ní lákọ ẹran káṣorí bòbò. À ń sunkún àwìgbò. Àwìgbò sunkún ara rẹ̀. Ah, ah, eh, eh. Ẹ rọra. Ẹ rọra o. Rọra ló gbà. Rọra jẹ́jẹ́. Ayé gbà jẹ́jẹ́ o. Ah, eh, eh, eh. Ẹ rọra. Ẹ rọra. Kò bá rọra ló gbà. Ayé gbà, ayé gbà jẹ́jẹ́. Níwọ̀n níwọ̀n. Àjẹkúrò nípa ẹ̀mọ́. Àjẹkúrò nípa àfẹ́. Àjẹmójúkúrò àpamálàlú. Àjẹwẹ̀yìn lọ́pẹ́lẹ́dẹ̀ ìjọsìn. Àjókòó a ò dìde. A sọ̀rọ̀ a ò fèsì. Ká sinmi títí ká má padà sílé ẹni. Àìsùn wọn nígbẹ̀yìn rẹ̀. Kángun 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 kángun. Ó sì máa kángun síbi kan lọ́jọ́ kan. Ah, eh, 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 eh. Ẹ rọra. Ẹ rọra. Rọra ló rọra ló gbà. Ayé gbà jẹ́jẹ́ o. Ayé gbà jẹ́jẹ́ o o o